Ètò Quadri Hamzat, ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la balùbọ̀sà lórí ètò yìí.
Ah, ẹ rí i pé jẹ́ rántí pé orin ti pẹ́.
Ó ti
Jésù pa ìgbàgbé ojú pa. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta òun la máa sọ lórí ètò lẹ́nìí, ẹ̀ẹ̀mẹ́ta la máa mẹ́nu bà. Bó tiẹ̀ jẹ́ pé ní àwọn àsìkò kan, ní nǹkan bí ọjọ́ 4 sẹ́yìn, mo ti ṣàlàyé pé mi ò fẹ́ ká máa fi ọ̀rọ̀ yẹn ká máa fi disturb àwọn èèyàn, kó má dàbí pé a máa máa repeat it. But ìyanu kan wá láti Nàìjíríà. Ayé gbẹ̀ngbẹ̀, tí n bá sọ pé ìyanu kan ó wá, ìyanu tó wá wá yẹn, orí yẹn ò tí ì pé, ó wá láàbọ̀ ni. Ààbọ̀ tí orí yẹn wá wá yẹn, ó ní í ṣe pẹ̀lú pé ká sọ irúfẹ́ ìyanu tó wá. Ìgbà náà látò mọ̀ bóyá ó ti di oore àbí ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ó fẹ́ dóore ni. Tó ẹ jẹ́ kí n sáré kọ́kọ́ fi oore ọ̀fẹ́ yìí ká kọ́kọ́ kọjá lọ sí iléeṣẹ́ OEA. Tí ẹ bá gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, à ń sọ fún yín nípa iléeṣẹ́ OEA. Ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn oògùn ìbílẹ̀ tó ń ṣe ara lóore, pàápàá jùlọ tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣe àìsàn tàbí ẹnikẹ́ni tí àrùn kan bá ń yọ lẹ́nu tàbí nǹkan kan tó jẹ mọ́ inú egungun tàbí ojú tàbí kódà tó fi mọ́ brain tàbí nǹkan bíi diabetes, anything tó bá ti jẹ mọ́ àìsàn tàbí àrùn lágọ̀ọ́ ara yín, ẹ má waste time ara yín, ẹ lọ máa ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Àwọn oògùn wọn yẹn, tẹ́ bá ń lò sára yín, gbogbo àwọn tó ti ń rà ni wọ́n ń jẹ́rìí. Kò wá síbikíbi tẹ́ wà all over the world tí wọ́n ní DHL ránṣẹ́ fún yín. Ẹ já sáré gbọ́ polówó wọn kó tó di pé a lọ. Tá a bá wá dé láti abala ìkéde àti ìpolówó wọn tán, mo máa wá fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣẹ́rí nọ́mbà tí mo fẹ́ fún yẹn, ó jẹ́ nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, àwọn gangan náà máa gbé. Ẹ̀yin ẹ bá ọ̀gá iléeṣẹ́ sọ̀rọ̀. Mo sọ fún yín pé factory wọn, Ìjẹ̀bú Òde ló wà, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n ní kan ní United Kingdom. All over the world ni wọ́n dẹ̀ máa ń DHL gbogbo àwọn product wọn sí. So ẹ̀yin náà láǹfààní àti pé wọ́n kẹ́dẹ̀ ṣàlàyé irúfẹ́ àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín ní oògùn tẹ́ máa lò sí i. Fúnra wọn náà máa sọ pé nǹkan báyìí ní kẹ́ ẹ lò. Ẹ gba nọ́mbà ọ̀gá iléeṣẹ́: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ kọ́kọ́ kí àwọn aráalé kẹ́ ẹ tó mọ̀ ṣe yẹ̀sùn ìgbà tí pé ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí mo la fẹ́ sọ fáwọn èèyàn.
Ẹ ń sọ lọ́wọ́ kí n ẹ sọ tàkì tó kẹwàá rà lé.
Ó wù kí n sọ tán. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé ẹ̀ẹ̀mẹ́ta la máa sọ̀rọ̀ yẹn ká tó kú lórí ètò? Ìdí tá a fi máa sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mẹ́ta òun ni wípé fáǹfààní àwọn tó jẹ́ pé bóyá wọn tètè bá lórí ètò Àwọn tó bá jẹ́ pé bóyá àárín méjì ni wọ́n ti bá ètò, so ìgbà tá a bá padà ń sọ lọ́wọ́, àwọn náà tó lè padà gbọ́. Tó bá tún di towards the end tá a ti fẹ́ parí, a tún máa tún sọ, torí àwọn tó bá yẹ kí wọ́n tó gbọ́ náà. Mo sọ fún yín pé bóyá oore ni ká pè é àbí ká sọ pé kò ń ṣe oore tán, but ìgbà tá a bá sọ la máa tó mọ èyí tá a máa pè nínú gbogbo ẹ̀. Ó ṣẹlẹ̀ pé ìkan lára àwọn fans wa ní Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé à ń sọ̀rọ̀ nípa ilẹ̀ studio wa tí wọ́n fẹ́ ta fún wa? A dẹ̀ rí i pé etí ó wà ní tá a rí kásàsọ́pà àti rí nǹkan kan náà ni, torí pé ọ̀nà jìn díẹ̀. Nínú 15 million tó jówó Nàìjíríà tá à ń sọ, kálá ṣe bí 600,000. So a ti rí díẹ̀ kásà tó pé, but ṣe pé yẹ ò dé anywhere. Ìgbà tí ó wá di ní àárọ̀ àná, fans wa tí mò ń sọ yìí, wọ́n làwọn ń ta pákó ní Ìṣàgámù. Wọ́n lọ́jọ́ táwọn wá gbọ́ pé a fẹ́ ní issue ládùúgbò ibi tí studio wà, wọ́n nínú àwọn ò dùn torí àwọn, nítorí ètò wa làwọn máa ń gbọ́ tán bá wà nínú ọjà. Wọ́n ló wá ń wo àwọn pé ó dàbí káwọn rí 15 million yẹn káwọn tiẹ̀ kó sílẹ̀. Wọ́n nígbà Ọlọ́run wá fẹ́ bá wọn ṣe, ọjọ́ tá wá kéde pé ẹni tó fẹ́ ta kínní yẹn gan sọ pé tá bá tiẹ̀ rí 7.5 tó jẹ́ bí ìdajì owó yẹn, wọ́n nínú àwọn wá dùn pé
láti commit.
Ká láti commit ẹ̀ ṣeun, láti commit ara ká lè mọ̀ pé bóyá a ti rà á. Wọ́n nínú àwọn wá dùn pé irú eléyìí ó yẹ ká lè rí. Wọ́n nígbà tí mo tún wá padà tún sọ pé àti ìrì náà, ẹ̀ń tà ń sọ yìí, wọn kì í ṣe olówó. Wọ́n láwọn dájọ́ kan, wọ́n lájọ táwọn dá yẹn, ó sì yẹ kó di next month kó tó kan àwọn. Wọ́n làwọn wá sọ fún ẹni tó lead àjọ yẹn pé wọ́n lájọ yẹn 2 million làwọn máa ń kó nínú owó àjọ yẹn. Wọ́n lọ wá sọ fún ẹni tó ń coordinate àjọ yẹn pé kó jọ àjọ tó yẹ kó ń kó ní káwọn kó ní next month, ṣé wọ́n lè kó fáwọn ní ìsìn, pé àwọn fẹ́ fi support wa. Wọ́n ní ọ̀dọ́ àwọn òṣòlówó, àwọn máa yá wa ń tà wọ́n ni. Wọ́n ní 2 million yẹn ìlàjọ tán máa ń kó.
Àti yíyá àti funfun yóò tẹ̀ ọkọ́ débi kan.
Wọ́n náà wá rò pé àwọn fẹ́ yá wa ni o, pé kí tọ́lọ́mbá ní kákan rí ẹni tó lè tún ṣe bíi tàwọn tí àwọn lè jọ pawọ́ pọ̀ láti kọ́kọ́ fún ẹni yẹn ní half ká lè achieve kínní yẹn. Wọ́n ní so wọ́n ní yàtọ̀ tàwọn ni pé wọ́n ti ń fi lọ́lí màmá ṣe rẹ̀. Wọ́n ní ẹ dákun, èmi ṣe bí lọ́lí màmá o, àjọ lèmi kó, mo dẹ̀ fẹ́ yá yín ni. So tọ́lọ́mbá wa ní ká rí ẹni tí yóò bá wa fi kún àbí tí ó tún lóru heart táwọn náà lò tó lè bá wa fi kún ká fi achieve n ta fẹ́ achieve yẹn. Owó àjọ lẹ́gbọ́n ìṣá ní ṣáà send.
Lẹ́sìn sọ wípé ẹ mọ̀ bóyá oore ni.
Bóyá orí ẹ̀, because ẹ̀ pé wọ́n àwọn yá wa ni.
Oore ni.
Sóore náà ni. Wọ́n á ní àdúrà táwọn àgbà ni pé aláti rí 600 tẹ́lẹ̀, half jẹ́ 7.5. Wọ́n ní so 600 ni wọ́n ní kásá tó pé 500 ṣá, pẹ̀lú two tí wọ́n ó jẹ́ 2.5. Wọ́n ní wọ́n ládùúgbà wa ni pé tọ́lọ́run bá ní ká rí ẹni tó tún lè ràn wá lọ́wọ́ bíi 5 million yẹn, pé bọ́jẹ́ kíkó bọ́jẹ́ yíyá.
Oore ni.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé kásàjẹ́ kò fi díbì kan. Wọ́n làwọn ò dẹ̀ ní ní wá lára, wọ́n làwọn ò ní ní wá lára pé àwọn fún wa lọ́rùn pé bàbá ìlà gbọ́dọ̀ fún àwọn pé torí àwọn ń gbádùn ètò wa. Ibi tí mo wá ń lọ ni pé irú èèyàn yẹn, wọ́n ń ṣolówó, tọrọ kọ́bọ̀ ni wọ́n láwọn dájọ́ yẹn. Wọ́n ní ṣùgbọ́n àwọn máa ń gbádùn ètò wa pé inú àwọn ò ń dùn kí àwọn agbọ́pá bá ní issue nínú studio yìí. Bọ́n ṣe kó wà jọ lẹ́nìyẹn o. Wọ́n ládùú àwọn wa ni pé tábà láti achieve bíi 2.5, ó kù 5 million láti fi lè commit fún half. Wọ́n ládùú àkáwá tètè rí ìrànlọ́wọ́ tó wò yẹn á fi pé owó half. Wọ́n ní làwọn mọ̀ ṣe fún wa. Wọ́n ní tó Ọlọ́run àjẹ́ orí bẹ́ẹ̀. Ìyẹn làbọ̀ tí mo kọ́ ní kí n jẹ́ fún yín àyè gbẹ̀ngbẹ̀.
Ó dọwọ́ wa, ó dọwọ́ Ọlọ́run, ó wá dọwọ́ àwọn bàbá wa àti màmá wa, gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá, ó dọwọ́ yín o. Bóyá ẹ fẹ́ jẹ́ ká kúrò níbí ká lọ mọ rent ọ́fíìsì ní tata mọ́ lò ní o. Bàbá sì lọ rent ọ́fíìsì ní tata ń lò, ẹ kò buyì kún wa.
Ẹ tiẹ̀ tó wá dúró owó tá a pàpà tó fi rent kìíní ọ̀nà.
tá a padà lọ fi rent ní Ghana bíi ẹ, ó sì kú bí ọjọ́ 2, a lè pè lọ́jọ́ 3 mọ́ torí òní ti ń lọ nínú ọjọ́.
Òní tó ti kúrò ńbẹ̀.
Ó kù ọjọ́ 2.
Àdúrà wa dẹ̀ ni pé
tí ibẹ̀ yẹn kó mọ̀ bá bọ̀ mọ́ wa lọ́wọ́.
Orí ọ̀fẹ́ yẹn kó má fọwọ́
Ó dọwọ́ ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa o. Ẹ jẹ́ kójú tí wà rí, ẹ má jẹ́ kójú tí wà ní apá bíi iná àmọ́ wípé
Ẹ bá ń gbójú òkè bẹ́ẹ̀ ṣe máa ń gbé òkè ẹ ojú òkè ìrànlọ́wọ́ mi ò tí wá tẹ́ máa ń sọ yẹn.
Èmi yóò gbójú sórí kò gbé tó mú eléyìí náà wá.
Àsókè náà lójú yín ṣì wà.
Òkè ni o, kò tiẹ̀ tí wà lẹ́ àlàjì. Àmọ́ wípé Ọlọ́run yóò bùkún fún gbogbo yín pátápátá.
Àmín, àmín.
Ọlọ́run ó bá wa ṣáàdàmọ́ pé ìyanu ó padà ṣẹlẹ̀.
Àmín.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ bá ti wà lórí ọ̀rọ̀, tẹ́ bá ti wà lórí Facebook, tẹ́ bá ti join wa lórí Facebook, a fẹ́ revisit ọ̀rọ̀ Mohbad. Ǹjẹ́ ẹ mọ̀ pé ayé gbẹ̀ngbẹ̀ Láti bí ọ̀sẹ̀ 3 ń sìn tí n bá sọ fún pọ̀pọ̀lọpọ̀ máa message mi pé ó dàbí pé àwa náà ti dàbí àwọn ìjọba Nàìjíríà.
Alhaji.
Ẹ wo bá a ṣe ṣàlàyé reason tá a ṣe fẹ́ stop láti gbé ètò Mohbad nìkan rúgbà yẹn tó, bá a ṣe tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn tó, síbẹ̀síbẹ̀ kò tó yé àwọn kan. Àwọn kan ní wọ́n fún wa lówó la fi stop.
Ẹ wọ́n fún wa lówó náà ni. Bí wọ́n ti rí mi tí mo yú àbí mo gbé mọ́tò ta, wọ́n á fún wa lówó, wọ́n fún wa lówó.
Àwa ò wọ́n fáwọn kọ́bọ̀ láti dákẹ́ o. Èèyàn fáwọn kọ́bọ̀ láti wọ́n ní tilé oge tó ge jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bó làwa ń sọ nígbà tá a need nǹkan, tá a bá yà need, á yà fèsì àwọn fans wa, Á yà fèsì àwọn fans wa ni.
ni.
Àwọn ò ní torí kíní kan owó tí ò lè làyàn káwa dákẹ́ nù tọrọ ẹ̀.
Ara wa ní síbẹ̀.
So àwọn ò ṣe bẹ́ẹ̀, wọ́n fa lówó, but látàrí àwọn ìwà ìdọ̀tí tó wá látọ̀dọ̀ àwọn òbí tó bí ọmọ fúnra rẹ̀.
Òbí gangan, bẹ́ẹ̀ ni.
So ìyẹn gangan nìkan tí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n fagídí forward àwọn kankan sí mi tó dẹ̀ jẹ́ pé a máa revisit ẹ̀ nípa ọ̀rọ̀ update nípa court, nípa ọ̀rọ̀ DNA wọn tí wọ́n ń fà yẹn.
DNA, DNA, DNA.
So orí DNA yẹn tó ní àyè gbẹ̀ngbẹ̀, orí DNA lọ́rọ̀ tó padà sí. A kí gbogbo àwọn ìyá wa, mo sì kí ayé bọ̀bọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹgbẹ́ àtàtì kí àwọn ìyàwó àyàn alájẹ́ mọ̀ kí wọn ẹ mọ̀ da táyé pọ̀ mọ̀ Kẹ́hìndé.
Ọ̀dà òtí yẹ Kẹ́hìndé ò sí bí, Táyé nìkan ló wà bí.
Ẹ mọ̀ da wa pọ̀, ẹ mọ̀ da fáǹsì pọ̀ mọ́ wa bíi.
Ah, ó ti yé mi. Tó a kí ìyá ẹgbẹ́ wa.
Ẹ wá lè dà pọ̀ mọ́ yẹ ẹgbẹ́.
Torí ìyá àtọmọ ni.
No, alájí fún ìdíye.
Ẹ máa ẹyin.
Owó ilẹ̀ máa yọ lọ́la.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ tẹ́ wà ní Facebook, ẹ máa bá wa share, ẹ máa bá wa share, because tá a fẹ́ discuss, ó yẹ kájọ gbé yẹ̀wò, kẹ́yìn náà kájọ fojú sùnùkùn wo ọ̀rọ̀ yẹn. Wíwò tá a bá jọ wò ó lájọ wa mọ kí ni nǹkan tí ojú tọrọ tó wà ń bẹ̀. A kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, a kí lọ́lí mama, a kí God sent, a kí ginger, a kí queen, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí ìyá rere àti gbogbo àwọn nǹkan dáadáa míì tẹ́ bá lè fi kún orúkọ lọ́lí mama. A kí matron wa ò pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Bákan náà la kí senior prophetess Mama J, senior prophetess Mama J, a kí pé káàbọ̀. Mr Moses D1 láti France, àwọn náà ti wọlé sórí ìlà. A kí yín o, Mr Moses D1 láti France, ẹ káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ọmọ jagun láti Libya, àwọn náà ti wọlé. So bí àwọn yẹn ṣe ń wọlé, òun la fi ń tó yín létí yẹn. Mrs Títílayọ̀ tí látàkùrẹ́, àwọn náà ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Tó ẹ ayé gbẹ̀ngbẹ̀, mo lérò pé ẹ ṣàlè kí àwọn èèyàn bíi ta bọ́rọ̀
A kí gbogbo ilé pátápátá pé a kú ọjọ́ tòní. Aláàjì ṣe mọ̀ tó wọ́n fi ń já sókè.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn pé àwẹ̀ ti ń tán.
Ah ah, ó kù bí ọjọ́ 2.
Ọjọ́ 2 ojú tí àwọn àtọ̀sán àti làlá tó kò dírí tá à ń lọ ẹ̀sùn.
Láìla tún lè mi.
Làlá tó àlàjì gbọ̀n. A kí gbogbo wa wípé a kú ọjọ́ ajé, ọjọ́ tòní, ẹ̀yin bàbá wa, yìí màmá wa, gbogbo etí tó ń gbọ́ wa pátápátá délé lóko, níbi iṣẹ́, níbikíbi tí ẹ bá wà nínú ìrìn àjò ni, ẹ̀yin tí ẹ ń wò wá lórí Facebook, ẹ̀yin tí ẹ ń padà wò wá lórí YouTube, a kí gbogbo wa láti lè ṣe iléeṣẹ́ wa QH Radio. A kí wa pé a kú ọjọ́ ajé ètò ní o, a kú ọ̀sán láti apá bí a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbàjù tí mo máa ṣe àyè gbogbo ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ ipe ibi tí a fẹ́ lọ lórí ọ̀rọ̀ Mohbad yẹn, a máa revisit ọ̀rọ̀ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé ìdí tá a ṣe fẹ́ revisit ẹ̀ kò kọjá pé àwọn tó forward program yẹn sí wa, ó jẹ́ pé ara wa ni wọ́n. Àwọn náà dẹ̀ sọ pé ládùúgbò àwọn wọn láwọn èèyàn ń bi àwọn gan pé ṣẹ́yìn QH Radio Ẹ káàtì ẹ̀ pé jáwọ́ ni kò bá dà, ṣẹ́yìn náà ti gbowó lẹ fi jáwọ́ ń bẹ̀ ni.
Ẹ ti jáwọ́ ni.
Wọ́n náà wá ṣàlàyé pé gbowó bo èlò náà fẹ́ fún wa, sábà tiẹ̀ nídìí nǹkan tiwa, àwa máa fèsì àwọn ìyá wa ni. Lédè kan, ìgbà tí mo wá rí nǹkan tí wọ́n forward, mo wá rí i pé ó tọ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, tí ẹ bá rántí ibi tí a ti dánu dúró nígbà yẹn lọ́hùn, òun ni àsìkò tí wọ́n ní wọ́n lọ sí kóòtù DNA ní kóòtù, wọ́n tún ti fẹjọ́ Sunday 10 tẹ́ fi sọ́njọ́ yẹn pé aláàjì kan fẹjọ́ Sunday 15, ẹ̀rí pé ẹ̀sọ̀ kankan jẹ́ kó wọ́n lè bá kankan bọ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ kóòtù yẹn wá ní ọ̀rọ̀ tó jáde lórí ẹ̀. Kí ni nǹkan tó jáde lórí ẹ̀ ni pé, tí ẹ bá gbàgbé, wọ́n ní ilé ẹjọ́ sọ pé kí àwọn bàbá Mohbad lọ choose kóòtù mẹ́ta, Center mẹ́ta tó ti máa ṣe DNA test. Wọ́n náà sọ pé kí àwọn Wùmí káwọn náà lọ choose center mẹ́ta táwọn náà ti máa ṣe DNA. Ẹ máa bá wa share program yìí, gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórí Facebook o, ẹ má gbàgbé, ẹ bá wa repost ẹ, kẹ́ bá wa share. Ẹ̀yin alápàtà social media, ẹ̀yin náà láǹfààní láti gé. Alájà Bùnmi àti ìyá àwọn boys akínyìn àwọn náà ti wọlé sórí ìlà now. Ṣé ẹ̀gbẹ́ nígbà yẹn wọ́n náà sọ pé kí Wùmí mú hospital mẹ́ta lókè òkun, kí bàbá Mohbad náà mẹ́ta lókè òkun. According to bá ṣe wá gbọ́ngbà yẹn, wọ́n náà wá sọ pé kóòtù sọ pé àwọn máa mú ẹyọ kọ̀ọ̀kan nínú mẹ́ta mẹ́ta tí wọ́n bá submit. Wọ́n ní kóòtù wá sọ pé àwọn náà máa fi ẹyọ kan sílẹ̀. Ìyẹn ni pé mẹ́ta tẹ́lẹ̀ yìí mú wá, mẹ́ta tẹ́lẹ̀ yìí náà mú wá, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n máa mú nínú tàwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kóòtù náà wá sọ pé àwọn máa fi ẹyọ kan sílẹ̀. So belief wọn ni pé test tí wọ́n bá ṣe ní hospital mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó gbọ́dọ̀ the same. Tí ó bá wá lọ the same, bóyá tán bá ti rí bíi méjì tó papọ̀, wọ́n ti mọ̀ pé à fẹ́ dàbí majority carry the vote nìyẹn. Ṣùgbọ́n ìròyìn tí mo wá gbọ́n pa ẹ̀ tí yóò dùn mọ́ mi nú, nítorí tí Mohbad ni o, kò ń ṣe nítorí àwọn parent ẹ̀ o, nítorí tí Mohbad. Ìròyìn tí yóò dùn mọ́ yẹn nú ni pé ìgbà tí ọmọkùnrin yẹn tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n bá bọ̀ ní court, ó ní ẹ̀yìn èèyàn tẹ́ ẹ bá ti ń bínú sí bàbá Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfi kẹ́ ẹ foríjìn o, àfi kẹ́ ẹ fi àwa kọ́ la ní ẹ foríjìn bàbá Mohbad o, ẹ má sì mí gbọ́ ayé ẹ̀ ń dé ọ̀rọ̀ yẹn, àwa kọ́ la ní ẹ foríjìn wọn. Bí ọmọkùnrin yẹn ṣe ń sọ ni mo ṣe ń sọ. Ó ló dàbí pé wọ́n ti fẹ́ gbèrú bàbá Mohbad látẹ̀yìn báyìí finally. Ọlẹ́yìn tí ẹ bá ń bínú sí bàbá Mohbad tẹ́lẹ̀, àfi kẹ́ ẹ gbé ìbínú yẹn tì, kẹ́ ẹ support ẹ̀.
Ìyẹn ní nǹkan tẹ́ni yẹn ń sọ.
Tẹ́ni yẹn ń sọ. Ǹjẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń sọ bẹ́ẹ̀? Ó wá ṣàlàyé pé ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ DNA ọjọ́ sí tí wọ́n ní kán mú hospital kọ̀ọ̀kan nínú mẹ́ta mẹ́ta tí wọ́n fi lẹ̀, tí kóòtù náà sọ pé àwọn náà máa mú ẹyọ kan wá. Wọ́n ní nínú eléyìí tí Wùmí kó sílẹ̀, ó dàbí pé wọ́n sọ pé wọ́n mú ẹyọ kan tó jẹ́ pé UK ló wà nínú ti Wùmí. Wọ́n ní kóòtù fúnra wọn, ẹyọ kan táwọn náà sọ, wọ́n ní UK náà ló wà. Ṣé ẹ̀gbọ́n di méjì tí bàbá Mohbad, àwọn àmọ̀ bóyá Amẹ́ríkà ni àbí Europe nìyẹn wà. Ṣùgbọ́n nǹkan tí wọ́n wá sọ tó fẹ́ rújú, according to bí ọmọkùnrin yẹn ṣe report ẹ̀, wọ́n pa ọmọkùnrin yẹn ní immunizer, ká lè fi ṣe reference ibi tá a ti gbọ́, torí òun máa ń lọ sí court, ó dẹ̀ máa ń súnmọ́ àwọn bàbá òun, ló dàbí ọ̀rẹ́ wọn for now. So ó wá dàbí pé wọ́n sọ pé eléyìí tí kóòtù mú ní UK àti eléyìí tí Wùmí náà mú, tí ó jẹ́ pé UK ló fìdí sí, wọ́n ní méjèèjì, àti ti kóòtù àti ti Wùmí, wọ́n ní wọn kì í gba sample lára òkú tó bá ti kú tipẹ́ ní center méjèèjì. Ṣé ẹ pé mẹ́ta náà ni? Ìkan látọ̀dọ̀ bàbá Mohbad, ìkan látọ̀dọ̀ Wùmí, ìkan látọ̀dọ̀ kóòtù. Bọ̀ tó wá dàbí pé bí ọmọkùnrin immunizer yẹn bó ṣe report ẹ̀, ó ní eléyìí tí kóòtù mú yẹn ní UK àti ti Wùmí tó jẹ́ pé UK náà ló wà, wọ́n ní méjèèjì wọn kì í gba sample lára òkú tó bá ti kú tipẹ́. Tó bá fẹ́ ṣe DNA, báwo náà ṣe máa ṣe? Ó tí wọ́n bá ti lo sample lára òkú tó ti kú tipẹ́, which is bàbá ọmọ, ara ta náà tí wọ́n fẹ́ mu? Ṣé wọ́n kàn lo, ṣé wọ́n sọ nǹkan tó wù wọ́n ni, àbí wọ́n máa mú lára ìyá ọmọ? Tó bá dẹ̀ mú lára ìyá ọmọ, definitely, normally ìyá ọmọ náà ló bímọ ẹ̀. Ọmọkùnrin yẹn wá ní ṣé kìí ṣe pé kóòtù àti Wùmí ti ń ṣiṣẹ́ pọ̀ báyìí? Pé ha, onírú country wo la wà wáyé? Ah, ó nídìí tó ń fi sọ nìyẹn pé ẹ̀yin tẹ́ bá ti ń bínú sí bàbá Mohbad tẹ́lẹ̀ o, for now ẹ̀yà má bínú sí mọ́ o, pé game tóun máa ń rí yìí, ṣé kò ń ṣe pé Wùmí àti kóòtù wọ́n ti jọ ń ṣiṣẹ́ papọ̀? Ah, òun náà ṣe wàá padà sí ọ̀rọ̀ tí gbogbo èèyàn ti sọ tí wọ́n tiẹ̀ ti gbàgbé. Òun náà ṣe wà ní ha ha ha, ó dàbí pé àwọn èèyàn kan ń bá kọ ọmọbìnrin yìí o. Ah ah, ó dàbí pé àwọn tó ń bá kọ ọmọbìnrin yìí, ó dàbí pé wọ́n lágbára gan o. Ó dàbí pé àwọn tó jẹ́ powerful people, ó ló dàbí pé wọ́n ń bá kẹ̀. Ó ní ọ̀dọ́ whatever tó bá ṣẹlẹ̀ ṣá, kóòtù la máa hold accountable. Bó lẹ ṣe máa hold the court?
Ẹ tún mo fẹ́ kẹ́ parí náà.
Bó ṣe sọ́dọ̀ yẹn pé
Ẹ wò ní ìjọba.
Pé kóòtù làwọn máa hold responsible fún gbogbo tó bá ṣe kóòtù. Láyé tí ọ̀rọ̀ Nàìjíríà ti di pé Wike ti kéde, tí Wike kéde pé gbogbo àwọn jọ́ọ̀jì pátápátá, àwọn ti kọ́ mansion kọ̀ọ̀kan fẹ́ni kọ̀ọ̀kan wọn l'Àbújá, gbogbo jọ́ọ̀jì tó wà Nàìjíríà for now, tó jẹ́ àwọn top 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 Àwọn judges tó jẹ́ senior officers, Wọ́n ti kọ́ ilé tuntun kọ̀ọ̀kan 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 fún wọn.
Pátápátá. Wọ́n ti kọ́ máa ṣe fún wọn.
Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn tí yóò fún yín ní ìdájọ́ òdodo náà ti fún ní mansion kọ̀ọ̀kan yìí. Ǹjẹ́ tí issue bá wà, tí kan lára àwọn tó jẹ́ alágbára bá pè é ló ẹ dá ẹjọ́ yẹn nù.
Ẹ wo ọlọ́pàá kan ní kan, ẹ wo dẹ̀jú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan wọn ní ìdànù, wọn á kàn wó dẹ̀sẹ̀gbẹ̀ẹ́ kan.
Sẹ́gbẹ̀ẹ́ kan títí tẹ́ni ìfìdárúgbó.
Bẹ́ẹ̀ ni, Alájí.
Ṣé mọ̀ ẹni ọmọkùnrin yẹn wá sọ pé, hey, ẹ̀rù ń bà òun náà báyìí o, ẹ̀rù tó ti bà wá tipẹ́, tó ti bà wá tipẹ́ tipẹ́. Ṣé ẹ̀ ń pé bí tí gbogbo èèyàn later conclude ọ̀rọ̀ Mohbad yẹn sí ni pé kò lè sí ìdájọ́ tó bá dẹ̀ fẹ́ wá. Ọ̀rọ̀ tá a sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tẹ́ bá rántí ọ̀rọ̀ tá a sọ níbẹ̀rẹ̀ pé tí ìdájọ́ òdodo bá tiẹ̀ máa wá, á jẹ́ wípé Ọlọ́run ló máa mú wá. Á jẹ́ pé Ọlọ́run nìkan ló máa mú ìdájọ́ yẹn wá. Lòun náà wá ń sọ ń sìn pé, ah, ó ní so center tí church, center tí court choose ní UK àtẹlẹ́yìí tí wọ́n mú lọ́dọ̀ Wùmí, ọ̀nà méjèèjì wọn kì í gba sample lára òkú tó bá ti kú tipẹ́. Ẹ̀ta náà wá fẹ́ lò fi ṣe sample fọmọ. Ibẹ̀ ló ti wá ń sọ pé, ah, ṣé kò ń ṣe pé kóòtù àti Wùmí ń ṣiṣẹ́ pọ̀ báyìí?
Ajá wọn wò wọ̀.
Ṣé kò ń ṣe pé kóòtù àti Wùmí ń ṣiṣẹ́? Ó lè wẹ́ kóòtù la máa hold responsible. Sọ ẹ̀mí jẹ́ ẹ hold the court responsible. Kódà kò jẹ́ kóòtù wo ló kéré jù, kò sí ẹ̀ lé ó di ìwé báwọn nínú òòlù tó péjọba náà ni. Òun náà ṣe wá padà síbi pé ó mọ̀ dàbí pé àwọn èèyàn tó wà powerful wọ́n wà lẹ́yìn ọmọ yìí o. Ah. Ó ní wẹ́ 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 wẹ́, ó lóun mọ̀ fún wọn ní. Mọ́rẹ̀mí Àjàǹsòrò yé Èkìtì, ẹ káàbọ̀ o.
Ọkùnjọ mẹ́ta o.
Akínyé o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ẹ ṣeun o.
Wọn náà kí gbogbo múmi ní òdodo pa àkú òǹgbẹ àwẹ̀ jẹ̀ ti tán.
Ìyẹn ayé ẹ̀rọ rẹ o.
Ìyé Èkìtì mọ yúnyúnyún o, káyé kẹ ẹ ẹ o, à ń kọrin lẹ́kìtì nìyẹn tẹ́ ẹ bá mọ̀.
Abẹ́.
Ayé gbẹ̀ngbẹ̀ lédè kan gbà tó ọmọkùnrin yẹn report, ó ní nǹkan tí wọ́n bá bọ̀ láti court òun nìyẹn o. Ó láti pé wọ́n máa update wọn. Ó ní ṣùgbọ́n ẹ̀rù ti ń ba òun. Ṣé ẹ mọ̀ pé nígbà tí gbogbo èèyàn tán bẹ̀, tó ń kálukú ti sọ tẹnu ti bó, ọmọkùnrin yẹn ló kù tí iṣẹ́ tó kálukú ti parí tipẹ́tipẹ́tipẹ́, òun ṣe ṣíwó yẹn gbà tó náà tẹ̀lé wọn sìn wọn tiẹ̀ tí ì rìn jìnnà. Ó níbi tí nǹkan dé dúró, ó lẹ́rù ń ba òun pé ó ló dàbí pé àwọn powerful people wọ́n wà lẹ́yìn Wùmí o. Ó ní because center tí wọ́n mú nínú ilé tí Wùmí submit, UK ló wà. Èyí tí kóòtù náà, ẹyọ kan tí kóòtù láwọn náà fẹ́ fi sílẹ̀, UK náà ló wà. Méjèèjì wọ́n dẹ̀ ni wọn kì í gba sample lára òkú tó bá ti kú tipẹ́. Now, káàtì ẹ̀ wá pé tí bàbá Mohbad wọ́n ṣe ní anywhere tó bá mú lọ, tí méjèèjì tí wọ́n bá mú good result wá, títí bàbá Mohbad ò bá mú good result wá, ó mì pé possibility kí kóòtù sọ pé bóyá òkú tó ti kú tipẹ́, bóyá ló fà á pé so ẹ sáà rí méjèèjì tọ̀dọ̀ tiwa, wọn á kẹ́gbẹ́ dájọ́ kalẹ̀ allegedly bó ṣe máa ń sọ. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ọmọkùnrin yẹn, ẹ kọ́kọ́ mú láti bi bíbà tóun náà ṣe sọ pé ẹrù tó ti bà wá tipẹ́ yẹn, ìyẹn jẹ́ yọkan. Powerful people ń bẹ lẹ́yìn Wùmí according to bí Immunizer ṣe sọ, ìyẹn jẹ́ méjì. Ẹ̀yin tẹ́ bá ń bínú sí bàbá Mohbad tẹ́lẹ̀, àsìkò yẹn má bínú sí mọ́. Ó di mẹ́ta. A máa hold the court responsible, a máa hold the court responsible for anything tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, court responsible. Lọ́jọ́ kìíní àná, ayé gbẹ̀ngbẹ̀, tí bàbá Mohbad ní àwọn fẹ́ pe Attorney General Lagos State lẹ́jọ́, kí la sọ yọ náà?
Alájí.
Sáà sọ pé kí ló tó fẹ́ lọ owó ìkẹ́ kúkú kó dání kẹ́lẹ́ lọ dà sínú odò, ṣé kò better? Asọ́njọ́ yẹn náà ló ń pè é tánájọ́ ń ronú pé kẹ̀kẹ́ mọ́ dáwó náà àbí kẹ̀kẹ́ mọ́ ta àwọn èèyàn báyìí kẹ́yìn irú ẹ̀yìn tó fẹ́ pe Attorney General Lagos State lẹ́jọ́. Meanwhile, lórí ọ̀rọ̀ tó jẹ́ pé kò tiẹ̀ jẹ̀bi, owó tiẹ̀ mọ́wọ́ mẹsẹ̀, àwọn náà mú Naira Marley, àwọn náà tù sílẹ̀. Kò ń ṣe pé ẹ̀yin lẹ́ mú táwọn bá yín gbà, àwọn náà lọ mú wọn fúnra wọn, àwọn náà tí wọ́n mọ́lé, àwọn náà dẹ̀ sọ pé a ti ṣèwádìí o.
Wọn lọ́wọ́ mbẹ́.
Wọn lọ́wọ́ ń bẹ̀. So tó bá lọ́wọ́ ń bẹ̀, ẹ̀yin lè lọ mú wọn. Kò ń ṣe pé ẹ̀ sọ pé ẹ fẹ́ pe Attorney General ẹjọ́ òun bò náà ṣe rábà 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 gbé ọ̀rọ̀ rẹ o, àyè gbẹ̀ngbẹ̀.
Alájí, ọ̀rọ̀ tí ẹ mú
Etí aláma revisit ní àsìkò yìí òun nìyẹn, ṣùgbọ́n mo fi sorry, irú àsìkò ikọ́ máa fowó àtọmọdé lẹ́nu.
Ẹ ti fi di torí ẹ ti sọ́gbà tí ìyá ká tó bẹ̀rẹ̀ tó bá tó.
Ìdákòwò àtọmọ, ìdákòwò àtọmọ, ibẹ̀ pé kò ṣe má nílò owó àtọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ń sọ.
Ẹ sọ.
Iléeṣẹ́ More Farms, òun ni mo fẹ́ sáré sọ̀rọ̀ wọn fún yín, ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé bóyá ayé gbẹ̀ngbẹ̀ máa bẹ̀rẹ̀ sí tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀.
Ẹ má gbàgbé pé nǹkan kan wà tí a ti ń polówó fún yín tipẹ́ nípa iléeṣẹ́ More Farms. Kí ni nǹkan tá à ń polówó fún yín nípa iléeṣẹ́ More Farms? Òun náà ni wípé iléeṣẹ́ More Farms, ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé nǹkan ọ̀gbìn, agriculture, òun náà gbé wọ Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Wọ́n dẹ̀ wà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n kàn máa kówó pamọ́ síbì kan tó yẹn ò ní appreciate. Ilẹ̀ tí wọ́n ń tà lọ́dọ̀ tiwọn, agriculture ni wọ́n fi ń ṣe. Àwọn tó bá mọ̀ nípa land business nọ́mbà wọn dòwò pọ̀. Ẹ̀yin náà pè wọ́n nílé iṣẹ́ More Farms. Ṣé ẹ rí ilẹ̀ wọn bẹ̀rẹ̀ láti 1 acre, 2 acres, 3 acres lọ sókè bẹ́ẹ̀. Ilẹ̀ tẹ́ bá wá rà lọ́dọ̀ wọn, wọ́n máa bá yín gbin nǹkan oko sórí ẹ̀ ní. Tó bá dàgbà tí wọ́n bá bá yín tà, ẹ̀yin náà máa kówó ẹ̀ fún. Ilẹ̀ tẹ́ rà lọ́dọ̀ wọn yẹn á ṣì remain. Wọ́n á tún bá yín gbin nǹkan míì síbẹ̀. Bó bá ṣe ń dàgbà, gbogbo èrè oko yẹn, ẹ̀yin náà máa kówó ẹ̀ fún. Ilẹ̀ yín sì ń remain. Tó bá wá dàsìkò tẹ́ rò pé ilẹ̀ yẹn ìtàn gbìngbìngbìn yẹn ti gbowó gbowó gan, ó ti sú yín, ẹ wá rò pé ẹ fẹ́ ta ilẹ̀ yẹn bí ìlọ́po mẹ́ta iye tẹ́ rà, òun lè máa padà ta. Àbẹ wá rò pé ẹ tí ẹ fẹ́ ta gẹ́gẹ́ fi yáwó, wọ́n tún ní microfinance bank tó jẹ́ ti More Farms. Nítorí náà, ẹ bá wọn dòwò pọ̀, kẹ́yìn náà pé wọ́n lé ní ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta nílọ́po mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fence yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. More Farms Estate àti More Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Tó ẹ yá jẹ́ ká he kíní yẹn o, àyè gbẹ̀ngbẹ̀ ká yá he, ká he ní kíákíá. Tó
Mo
mo sọ kíní kan fún ilé kan pé ọ̀rọ̀ tí a kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ ètò, mo lá máa sọ ní ẹ̀ẹ̀mẹ́ta kó tó di pé bóyá parí ètò, fáǹfààní àwọn tó jẹ́ pé bóyá wọ́n tètè wọlé, tó jẹ́ pé bóyá wà ní méjì ni wọ́n ti join wa. Ọ̀rọ̀ kan bẹ tí a ti sọ nígbà tẹ́yìn ò tí ì dé. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń fẹ́ dáadáa fún wa látàrí ilẹ̀ studio tá a sọ pé ẹnìkan fẹ́ tà fún wa, látàrí nǹkan tá a sọ fún yín pé ó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó máa ṣokùnfà ká relocate studio kúrò ní inú ibi tí a kọ́lé sí, látàrí pé ẹ mọ̀ àwọn ọmọ Ghana, foreigner làwa, a dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé òfin wọn. Látàrí pé residential ni wọ́n pe bí wọ́n láwọn ò gbà kí rédíò yẹn wà ńbẹ̀. So ìdí nìyẹn tí a fi sọ fún yín pé ilẹ̀ tí ẹnìkan wá fẹ́ tà fún wa tó jẹ́ ilẹ̀ kékeré ta lè kọ́ studio sí, àti mọ́kànkù ń bẹ̀ pé ibi tí ọ̀rọ̀ fẹ́ já sí, àwa gan ò tiẹ̀ tí ì mọ̀. Ṣùgbọ́n brọ́dà wa kan pè wá láti Nàìjíríà. Brọ́dà wa tá à ń sọ yẹn, wọn àti ẹ̀ kì í ṣolówó ná, kọ́lọ́n kójọ kò ṣe wọ́n lólówó. Wọ́n ní inú àwọn ò dùn lọ́jọ́ táwọn gbọ́ pé a nídìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n níjọ́ tán wá gbọ́ pé ẹni tó fẹ́ talẹ̀ yẹn fún wa sọ pé a lè san half. Tán dẹ̀ rí pé nǹkan tá a nílẹ̀, a sọ pé bíi 600, pọ́n àti ẹ̀káǹtẹ̀ bíi 500 ní táwọn. Wọ́n wá láwọn gba àjọ kan, pé àjọ tán gbà yẹn 2 million ni. Wọ́n ní sọ ajẹ́ bíi 2.5 tààtì ní pé tọ́lọ̀ ń bá ní kárẹ́ǹ tó lè tún ṣerú akitiyan táwọn ṣe fún wa yẹn. Ta ọdún wọn ní tàwọn 2 million táwọn yẹn, wọ́n làwọn yà wá ní o, pé ṣàmọ̀ pé àwọn dájọ́ yẹn kéékèèké táwọn nípa àwọn yà wá ní pé, ṣùgbọ́n orí ọ̀fẹ́ yẹn tọ́lọ̀ ń bá wa ní ká rí orí ọ̀fẹ́ pé ẹni tó tún lè ràn wá lọ́wọ́ tí.
A fi máa rí half sílẹ̀, ó kù 5 million tó fi máa pé half. So update tá a gbọ́ látọ̀dọ̀ bọ̀dá yẹn láti Nàìjíríà ìyẹn lánàá nìyẹn. Wọ́n láwọn dájọ́, wọ́n lájọ yẹn gan next month ló yẹ kó kan àwọn. Àwọn á rò pé kẹ́ni yẹn jọ kó fún àwọn ń sìn, wọ́n ló dẹ̀ gbà sáwọn lẹ́nu. Wọ́n ní láfi rò pé owó àjọ tán gbà ń yá wa ni o, pé so àdúrà wọn wá ni pé bí kinní yẹn ò tó ṣe wá ní bọ́ báwọn ò ṣe ní jẹ̀yà yẹn lásán. Wọ́n lájọ tí pọ́n yá wa lówó ẹ̀. Àdúrà táwọn atúmọ̀ wa gbà ni pé bówó yẹn ò tún ṣe ní waste, tá a máa tètè rí ìrànlọ́wọ́ 5 million kún ká lè deposit ilẹ̀ yẹn, ká lè mọ̀ pa ti achieve already. Update wa nìyẹn ta ní ká fún ẹ̀yin ìyá wa pé brother yẹn surprise wa o. Wọ́n ní pákó làwọn ń tà, Nàìjíríà ni wọ́n dẹ̀ wà. Àjọ ni wọ́n dẹ̀ sọ pé àwọn dátàn fi fún wa ní owó yẹn. Ọdún wọn làwọn yá wa ni pé torí àwọn ò fẹ́ kí ilẹ̀ studio yẹn, àwọn ò fẹ́ kó bọ́ mọ́ wa lọ́wọ́. Tó ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ brother yẹn fúnra wọn.
Ẹ ṣe, Alhaji. Láàkọ́, adúpẹ́ lọ́wọ́ onítọ̀hún, adúpẹ́ lọ́wọ́ brọ́dà wa yẹn, ojú òní tiwọn.
Àmín.
Àwa náà sì ní àní fi bí sólóore wọn.
Àmín.
Àwa rọ àwọn màmá wa, bàbá wa, gbogbo àwọn tó ń wá pátápátá pé ó dọwọ́ yín, ó dọwọ́ wa o, ó wá dọwọ́ Ọlọ́run wípé lóòótọ́ half payment là ń wá, àwa máa tọ́ lọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ ni, half làwa ń wá.
Full payment wa lè jáde.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó ń tàn sọ pé káṣá àti ẹ̀kọ́ mi tara wa.
Ó dọwọ́ yín, ó dọwọ́ Ó dọwọ́ àwọn.
Ó ní kó mọ́ dàbí àmúṣeré. Ọ̀rọ̀ lẹ sọ pé half payment la ṣe ń wá for now, but a lè sọ full tọ́lọ́ bá ní káànú dìde kí full payment jáde.
Bẹ́ẹ̀ni, ó dọwọ́ àwọn olùgbọ́ wa pátápátá. Ọlọ́run ó fún gbogbo wa ṣe.
Àmín. Tó ẹ já lọ sórí ètò.
Alájì, ọ̀rọ̀ tí ẹ gbé wá yìí, ọ̀rọ̀ tí ó le díẹ̀ ní, kò sì tún le rárá rárá. Torí mo lérò pé nígbà tí ọ̀rọ̀ court ti ṣẹlẹ̀
Nípa ọ̀rọ̀ DNA ìjọba yẹn lọ.
Ọ̀rọ̀ DNA kọ̀ mo sẹ́pà Alájì, wọ́n á máa lọ court, wọ́n á máa postpone case.
Mo rántí ọjọ́ tí wọ́n sọ pé mú February 10, ẹnì kan mú February 20 20 anything.
Wọ́n á máa postpone ẹ̀ ní.
Mo tiẹ̀ bí ngbà yẹn pé kílẹ̀ rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀.
Àdéhùn òdìdí wọn àdéhùn nǹkan kan mú jáde.
Ẹ ga o.
Nípa ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa yà, Alájì, ọ̀nà mẹ́ta ni màá pín ọ̀rọ̀ yìí sí lọ́dọ̀ tèmi. Apá kan ní ti Wùmí àti court.
Ok, apá kan tí Wùmí àti court.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn máa jápá kan.
Apá ìkejì ní bàbá Mohbad.
Ah, ṣé bàbá Mohbad kan náà?
Ìkẹta, bẹ́ẹ̀ ni, àwọn náà.
Ṣé pé ẹ̀ tún nìkan sọ lórí tiwọn náà?
Àwa kò sí bá ṣe lè fẹ́ sọ̀rọ̀ Mohbad tá ní àlẹ́ sọ̀rọ̀ bàbá Mohbad náà mọ́.
Ok, ọ̀ ń gbádùn yín.
Ìkẹta wa ní àwọn ìjọba. Bẹ́ẹ̀ ni.
Ibo ni a ti mú?
Lórí Wùmí.
Ok, àti court.
Àti court. Pẹ̀lú àwọn àlàyé tí ẹ ṣe kalẹ̀, Aláàjì, tá bá wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Mohbad ti kú, gbogbo ìgbésẹ̀ tí bàbá Mohbad àti Mohbad ń gbé nígbà yẹn,
Ok, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti kú.
Lọ́dọ̀ tàwa tá a support justice for Mohbad, àròbíyá pé ìgbésẹ̀ tó yẹ kó bí gbé, ìgbésẹ̀ tó yẹ kó bí gbé náà ń gbé ni, láì mọ̀ wípé ìgbésẹ̀ self interest làwọn ń gbé, ìgbésẹ̀ ìmọ̀tara ẹni nìkan, èyí tí ó bọ́ sáwọn lápò, tí ó bọ́ sáwọn lẹ́nu làwọn ń gbé. Kì í ṣe èròǹgbà àwọn èèyàn tó ń support justice for Mohbad, kì í ṣe bí èrò tí wọ́n ṣe rí bẹ́ẹ̀ ni èrò bàbá Mohbad àti Mohbad ṣe rí.
Ìyá ń ronú, ọmọ ń roka.
Ọ̀rọ̀ kọ́ọ̀tì tá a gbé kalẹ̀, Aláàjì, tá a bá sọ pé alágbára ń bẹ lẹ́yìn Wùmí, tá a bá láwọn alágbára ló support Wùmí, lọ́dọ̀ tèmi, èmi ò rí pé alágbára ń support Wùmí.
Tẹ́mọ́ tẹ́mọ́ sọ gbogbo ìgbà náà rèé.
Ṣùgbọ́n bọ́rọ̀ Nàìjíríà ṣe rí, situation Nàìjíríà, ìwọ tó bá ti mọ̀ yàn, dandan kọ́ ní pé ìwọ tó bá máa lágbára o.
Ok, dandan kọ́ ni kó o wulẹ̀ ní alágbára lẹ́yìn.
Alágbára lẹ́yìn.
Ok.
Torí pé
Àbí ká sọ pé ń bá ti gbé owó dání.
Bàbá Mohbad ò fààyè lẹ̀ káwọn náà, ó yẹ ká ti ṣe jù báyìí lọ, ṣùgbọ́n káná wà bàbá sí ọmọ nígbà tí ọmọ yóò sì láyé, ọ̀rọ̀ ò ní rí báyìí. Nígbà tí Wùmí ti mọ̀ wípé ètò tí bàbá Mohbad ń gbé tó ń kó lélẹ̀, wọ́n ń sapá, wọ́n ń ṣẹ̀ṣẹ̀ nípa property. Alájí, obìnrin náà ni Wùmí.
Ṣáà ti gbàgbé wípé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó tá à ń pariwo yìí, Ìyábọ̀ Òjó lè fi Wùmí sílẹ̀.
Kò lè fi sílẹ̀.
Gbogbo ipa tí Wùmí bá ń kó, má jẹ́ gbàgbé pé Ìyábọ̀ Òjó ń lọ́wọ́ sí i.
Ìyẹn ni pé ó lè má jẹ́ pé ọ̀nà ọ̀dọ̀ àwọn alágbára táwa wulẹ̀ ń fojú sí gan-an, ó lè má jẹ́ pọ́nà ibẹ̀ ló ti ń wá.
Èèyàn mélòó ni Wùmí mọ̀? Èèyàn mélòó ni Wùmí mọ̀ tá a sọ pé àwọn alágbára kan ló ń ṣiṣẹ́?
Kì í dẹ̀ sọ lóṣèlú tábà pé bóyá politician ni.
Aláàjì, gbogbo tí Wùmí ń ṣe kò ṣe lẹ́yìn Ìyábọ̀ Òjó.
Ẹ rò bẹ́ẹ̀.
Gbogbo tí WhatsApp group tó jáde, gbogbo WhatsApp chat tó jáde
Ẹ̀dùn òótọ́ mà lọ́rọ̀ WhatsApp group.
kò ṣe lẹ́yìn Ìyábọ̀ Òjó. Aláàjì, lórí ọ̀rọ̀ kóòtù, kò ṣe kóòtù, kò mí pé bóyá kóòtù ń gbàbọ̀dì ipe báwo ni kóòtù result court àti ti Wùmí.
Kò mí pé bóyá wọ́n gbàbọ̀dé.
Kò mí pé bóyá wọ́n ń gbàbọ̀dì. Tí kóòtù bá ní pé àwọn ò kì í ṣe sample òkú tó bá ti kú ti pẹ́, tí bàbá Mohbad bá ti wò wá ìwà bàbá tó ti play role bàbá nígbà tí Mohbad ti kú ni, Aláàjì, ṣé ọ̀rọ̀ máa débi tó dé?
Láti ilẹ̀ kókù gan tó pẹ́. Ẹ̀dùn òkú mọ̀ tí ń pẹ́ tó ti kú náà lóòótọ́.
Over 2 years.
Kápẹ́gbà tó ti fresh ètò going to 3 years gan báyìí abẹ́rẹ́ March la mọ̀ wáyìí.
Bẹ́ẹ̀ni, 3 March la wà yìí.
September last year ló mọ̀ pé ọjọ́ mọ̀ kí n pẹ́ lọ.
Bẹ́ẹ̀ni. Ká nígbà tó kù ti kú fresh, bàbá Mohbad ti play role bàbá nígbà yẹn, ṣé gbogbo eléyìí ó ṣẹlẹ̀ ni?
Tó ti gba sample pàápàá lásìkò gbà yẹn. Ọ̀rọ̀ yìí ṣe yé mi, ọ̀rọ̀ yìí ṣe yé mi, kò lè ṣẹlẹ̀.
Tí hospital bá sọ pé àwọn ò lè lo sample òkú tó bá ti kú tipẹ́, tí kóòtù náà dẹ̀ mú tiwọn jáde, Aláàjì, ó lè jẹ́ ẹ̀wọ̀n tó fọn sínú fèrè ní fèrè fọn jáde.
Fèrè. Ah, ok.
Ó lè jẹ́ pé nǹkan tó sọ fún court ìgbà tí mo sọ nígbà yẹn, Aláàjì, mo ní ọ̀rọ̀ court ká máa postpone ẹ̀, bàbá Mohbad ti lulẹ̀ o. Èpè wọ́n máa postpone ẹni tí gbogbo ọjọ́ àfi parí tàbí tán. Ẹ wo games wọ́n gbà yọ báyìí. Ṣé tí bàbá Mohbad bá lọ ṣe test tí wọ́n tó máa mú tí wọ́n dé, ṣé wọ́n ní sọ pé ibo làwọn ti ṣe test tí wọ́n nígbà táwọn kan tó ń sọ pé òkú tó ti kú tipẹ́ àwọn lè ṣe test, kò sí result. Ibo bàbá Mohbad bá ti ṣe tiwọn, kí ló dé tí wọ́n ṣe gbà tí Mohbad ti kú fresh? Kàkà àwọn náà fọlá tilẹ̀ kàkà bẹ́ẹ̀, bàbá lọ ń jà, bàbá lọ ń form group ni.
Lẹ́fi ní àwọn ni wọ́n fà á.
Ọ̀tọ̀ ní group tí wọ́n á ní lónìí, ọ̀tọ̀ ní tọ́lá.
Majority group dẹ̀ rèé.
Bàbá lọ ń create awareness lórí TikTok, lórí social media tí wọn ò dẹ̀ ní ìdí ẹ̀.
Akékékékékéké.
Ọ̀rọ̀ Timothy ò débi gbogbo eléyìí.
Ẹni kó ń lọ, ó ń lọ gerege máa yẹn ò bọ̀ nbẹ́ẹ̀dì ní bó ṣe lówó tó.
Ọ̀rọ̀ Mohbad,
Kí ló kọ ọkùnrin yẹn? Ramoni.
Ramoni. Ọ̀rọ̀ Mohbad, báwọn tó ń support justice for Mohbad tó máa ṣe ń gbé sókè báyìí, bàbá Mohbad ló ń gbé wálẹ̀. Mi ò sọ pé family bàbá Mohbad, bàbá Mohbad gangan fúnra wọn náà ń gbé wálẹ̀. Ẹni tẹ́ bá ti ń gbé justice sókè, tẹ́ tó ti rí pé ẹ ti ń rí green light justice, bàbá ẹ máa dọ̀tá bàbá Mohbad.
Tó kù díẹ̀ kẹ́ ẹ débẹ̀ báyìí.
Kí ló dé? So nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé ẹ ṣèṣe wọ́n ti ń gbẹ́rù, wọ́n gbèrò látẹ̀yìn, wọ́n ti gbèrò wọn látẹ̀yìn ti pẹ́, Aláàjì, torí pé bàbá Mohbad ò mọ kankan nípa ọ̀rọ̀ justice for Mohbad bọ́ fẹ́ bọ́kọ̀.
Wọ́n ń gbèrú wọn látẹ̀yìn. Wọ́n ti gbèrú wọn ti pẹ́.
Bàbá Mohbad ò mọ nǹkan kan mọ́ nípa ọ̀rọ̀ justice for Mohbad. Tọ́mọ́ láwọn jáde gan máa fẹ́ sọ̀rọ̀ nípa justice for Mohbad, Aláàjì, ọlọ́mọdé ká tẹ́ lórí ọ̀rọ̀ ọmọ wọn máa tẹ́. Tí bàbá Mohbad bá fi jáde nísìn lórí ọ̀rọ̀ justice for Mohbad, nítorí máa para kẹyọ ni pé Lagos State Government wọ́n sọ pé àwọn ọ̀dà wọn kan lọ gbé òkú ọmọ yẹn kan lọ sí.
Àwọn ò sì fẹ́ gbọ́n kankan mọ́.
Torí àti over 2, over 3 years tí ẹ ti ń fi ọ̀rọ̀ Mohbad distract ìlú, kí lẹ́ ń gbà yẹn.
Kí ló ń wò? Kí ló ń wò?
So
Kódà language tó máa lò ní pé látìgbà tó ti fi ń pawó.
bàbá Mohbad tí ó sọ̀rọ̀ mọ́ látijọ́, ó yé wọn o. Ọ̀rọ̀ tó máa lọ sọ jáde, ìjọba ìpínlẹ̀ Èkó máa order statement pé ẹ lọ gbé ọmọ ẹ kẹ́ ẹ lọ sí, ẹ má fi distract wa mọ́ nílùú.
Final àwọn dẹ̀ sọ yẹn.
Because ó ti jẹ́ káwọn ẹ ti rí i pé wọ́n ń fi òkú ọmọ pawó ni. Aláàjì, tó bá tẹ̀ wá jẹ́ wípé Wùmí àti kóòtù gan wá tẹ̀ wá mọ̀ sí fúnra wọn pé àbí kóòtù ti ń support wù, àbí Wùmí ti lọ gbó fún kóòtù ni ìpè kan ṣe báyìí. Aláàjì, tó bá ṣe bẹ́ẹ̀, ó play smart nìyẹn. Tí Wùmí bá ṣe bẹ́ẹ̀, ó play smart nìyẹn wípé bàbá Mohbad ló gbé oúnjẹ alẹ́ wọn fájá jẹ.
Àwọn ọ̀rọ̀ yẹn á máa pa mí lẹ́rìn gbà mí. So ó play smart ń tiẹ̀ ni.
Ó play smart ń tiẹ̀ ní.
So ṣé ọ̀rọ̀ yẹn á wàá fi wé pé ń bá yàrá lògùn gbè ni?
Alájí, nígbà tí Mohbad wà láyé tó sọ fún bàbá ẹ pé ọmọ tí Wùmí gbé dání, òun kọ́ lòun bí, òun kọ́ lòun ní, òun ṣe bàbá ọmọ.
Tó fi kọrin Angeli Maria kìíní kan oyún ẹ̀mí mímọ́.
Òbí tó bá Òbí tó bá jóbi gidi, kí lóbi ń dákẹ́ fún?
Ah, ikú yẹn ò dẹ̀ ní wá o, kápò bí bá sọ̀rọ̀ jáde.
Nígbà tó ọmọ wà láyé. So Alájí, gbogbo tí Wùmí bá ń ṣe, kí gbé mò ń support mi pé Wùmí òun kọ́ ló pa Mohbad bí òun ló pa Mohbad. Bàbá Mohbad ti gbé oúnjẹ alẹ́ wọn fájá jẹ. Nígbà tí Mohbad tún wá kú tán, tí gbogbo àwọn èèyàn jáde tó ń support justice for Mohbad, ẹjọ́ ipa òun bàbá Mohbad kú? Ṣé bí gbogbo èèyàn ni wọ́n mú lọ́ta? So nísìnyí, nínú ọ̀tẹ̀ sọ tẹ́ni ẹ sọ pé gbogbo ẹ tí bàbá ò bá ti ṣẹ̀, ẹ jẹ́ ká dáríjì wọn. Kó wọ́n àṣẹ nìkankan ó kẹta bá nípa ẹjọ́ ẹ tí bàbá bá dájọ́.
Ṣé wọ́n ṣe Ṣé wọ́n ṣe yín?
Wọ́n àṣẹ míì.
Ẹ ṣe àmọ́lẹ̀ like wọn.
Ìwà wọn ni wọ́n wù yẹn.
Ẹ̀yin ṣe àmọ́lẹ̀ like wọn.
Ibi tí mi ò ṣe láìpẹ́ ni pé wọn ò hùwà òbí gidi. Aláṣẹ pọ́tọ̀ ní kéèyàn ṣẹ́yìn.
Ok, ìyẹn ni pé wọ́n ṣe yín personally.
Wọ́n àṣẹ Bọ̀ wọ́n hùwà òbí gidi ni.
Ok, ó mọ kẹlòmíì là lóòótọ́.
Ok, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní Edo State, ní school Ìgbìnẹ̀dọ̀ ní Edo State ní
Tí wọ́n láwọn ọmọ school, wọ́n lẹ́gbẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, àwọn ìkan lára òbí àwọn ọmọ yẹn, wọ́n á tender apology message. Mo wò ní Arise News ìgbà tí àwọn analyst yẹn wá sọ̀rọ̀, ó wá ń bú àwọn òbí yẹn ìpè tó máa tọ́ ọmọ nílé ni.
Ìyẹn àwọn òbí àwọn ọmọ tó kẹgbà dání tó náyàn.
Bẹ́ẹ̀ni, wọ́n bú àwọn òbí yẹn pé tó máa tọ́ ọmọ nílé, ọmọ ò ní gbé irú wà yẹn dé school. Aláàjì, ṣé ká sọ pé ẹni tó ń give analysis yẹn pé ṣáwọn òbí ń ṣẹ ni? Àwọn òbí yẹn ò ṣẹ̀.
Wọ́n ṣe ó ń bá wọn wí gẹ́gẹ́ bíi pé wọ́n ṣe òbí dáadáa.
Ó ń bá pé wọ́n tọ́ ọmọ. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n hùwà òbí ni.
Pé ká kó wọ́n kọ́ ọmọ wọn nílé, ọmọ wọn ò ní wà ní ipò láì ṣe tíṣà.
ọmọ ò ní school ká máa bully èèyàn Láì ṣe tíṣà.
Tíṣà gan ò tó bẹ́ẹ̀ kó máa ṣe ọmọ school, kó máa na ọmọ school bẹ́ẹ̀ yẹn.
Ẹnìkan dẹ̀ ń sọ̀rọ̀ lórí voice person pé it's okay, it's okay, ó ti tó. Ó dẹ̀ fi ìgbà tó dẹ̀ fi ń tẹ̀ nínú mọ́lẹ̀.
Ah ah.
So bàbá Mohbad òfijọ́ kan ṣẹ̀mí, ṣùgbọ́n wọ́n hùwà òbí.
Kásá sọ pé ń bá wọn sòótọ́ ọ̀rọ̀.
Alájí, má tí Mohbad kú, tí bàbá Mohbad tán náà gbẹ̀yìn wọlé tán rí ju bí ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀, kí náà ṣe ń gbà yẹn? Wọ́n rò pọ̀ ọmọ lábẹ́ staircase, kí náà ṣe ń gbà yẹn? Alájí, kán wá order àwọn ọlọ́pàá pé kán wá arrest gbogbo àwọn tó wà nulẹ̀, káwọn ọlọ́pàá mú wà down.
Immediately. Immediately.
Nǹkan táwọn yẹn máa sọ pé àṣẹ mọ́ pé àwọn ọlọ́ṣẹ́ mọ́ pé wọ́n call àwọn ọlọ́pàá into action, àwọn ọlọ́pàá ni ò down. Ǹjẹ́ sáwọn ṣe bẹ́ẹ̀? Kì í ṣe pé wọ́n ti bàbá bọ́, kì í pẹ́ ṣe wọ́n àṣẹ mí, wọ́n play fatherly role kankan ni.
Ó ní nǹkan tẹ́yìn tó yà láti sọ.
Nígbà tó dẹ̀ tún wáyé tọ́lọ́ tó wá gbá wọn kan dìde pé àdúrà náà fẹ́ lò láti fi tú àṣírí ikú tó pa Mohbad, bàbá tó ń support àdúrà, wọ́n tó ń bá àwọn èèyàn jà.
Meanwhile, before then náà sọ pé àwọn àtàdúrà ò sọ̀rọ̀ mọ́.
Wọ́n dẹ̀ ní pé àwọn àtàdúrà ò sọ̀rọ̀ mọ́, pé àdúrà gan di zone àwọn bíi bàbá.
Ah, oh, ilé ayé máa
Ipe ní police station gan, àdúrà òkè àwọn àṣebàbà bàbá act Africa Magic fún wa ni. So at the end of the day, tí wọ́n lè bá ṣe alájì, èmi ò lè bú Wùmí o.
Lẹ́fi sọ pé lójú tí yín ó play smart ni.
Mi ò lè bú court tó bá jẹ́ pé lọ kọ̀nà pẹ̀lú court àbí court kọ̀nà pẹ̀lú ẹ̀ bí ó ti gbowó fún wọn. Nàìjíríà la wà.
Anything can happen.
Ẹlẹ́gbàgbà máa ń sọ̀rọ̀ kan pé ẹ ọ̀túnba, tó bá jẹ́ UK yín tẹ́ ẹ wà ní.
Agbọ́ yẹn.
Agbọ́ yẹn, ṣùgbọ́n Nàìjíríà wa táwa wà, òótọ́ dẹ̀ náà, tó bá jẹ́ Ghana wa táwa wà ní o, kò ní rí báyẹn, ṣùgbọ́n Nàìjíríà tá a wà, torí bọ́rọ̀ ṣe ń falẹ̀ sí ni wọ́n ń jẹ́ kí Wùmí gbọ́n sí lójoojúmọ́. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ní pẹ̀pẹ̀, ọ̀rọ̀ yẹn ò yé Wùmí, kò mọ ibi tó máa gbé gbà. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe ń pẹ́ sí lójoojúmọ́ tó fi ń dípẹ́ àwọn Ìyábọ̀ Òjó, wọ́n ń form WhatsApp group, wọ́n ń jẹ́ kí Wùmí gbọ́n sí lójoojúmọ́. So presently lónìí o, Alhaji, bá a fẹ́ bá a kọ̀, Wùmí ti gbọ́ ju bàbá Mohbad lọ. So tí bàbá Mohbad bá jáde, ẹjọ́ kí náà fẹ́ sọ fáwọn èèyàn? Ṣàfẹ́lá àwọn fẹ́ bẹ̀bẹ̀ pé ẹjọ́ ibi tọ́rọ̀ Mohbad dé ẹ̀, court case o, báyìí ni wọ́n sọ, ẹjọ́ ṣáwọn èèyàn máa dìde sí wọn, Alhaji?
Ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ ní fẹ́ listen mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé bàbá ẹ̀ tó ti gbé kàtàkàtà ẹ̀ dé nì. Kò sẹ́ni tó máa dìde sí wọn pé kọjá àwọn ganan fẹ́ fún wa ní result kóòtù pé à èyí tí Wùmí àti kóòtù bá bọ̀ rè o.
Ọ̀pọ̀lọpọ̀ àfẹ́ sọ bẹ́ẹ̀.
Alhaji, kò sẹ́ni tó máa listen sí wọn, torí pé ńgbà tá à ń fún wọn ní listening hearing gbà yẹn, àsìkò yẹn ti lọ.
Òun kálukú ní àwọn nǹkan tó ń dojúkọ.
Òun kálukú ní tó ń dojúkọ.
Kì í ṣe pé àwọn èèyàn láwọn, kì í ṣe pé àwọn èèyàn ní nǹkan tó ń dojúkọ ńgbà yẹn o.
Ṣùgbọ́n wọ́n fi tiwọn sílẹ̀.
Wọ́n fi tiwọn sílẹ̀ láti gbọ́ tẹ̀yìn ẹlẹ́ni pé ọmọ ọlọ́mọ ló kù yìí.
Wọ́n dẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ọ̀rọ̀ yẹn.
Ṣùgbọ́n bàbá tó lọ́mọ, ìgbésẹ̀ wo ló gbé lórí ẹ̀?
Ó tiẹ̀ fẹ́ ẹni bó díjà rẹ̀ lórí rédíò tiwa yìí gan tí ó pín tó kíní yẹn là wá sí méjì.
Ìgbésẹ̀ kò kàn mí ní bàbá Mohbad gbé ńgbà yẹn.
Tó ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, ẹ jẹ́ ká yá sọ nǹkan tá à ń gbé yẹ̀ wò kó lè bàa yé yín dáadáa. Ṣe rí nípa ọ̀rọ̀ DNA tí wọ́n sọ pé tí bàbá Mohbad sọ pé kí ìyàwó Mohbad ó ṣe, ìyẹn DNA test tí bàbá Mohbad àti Wùmí jọ ń fà. Ó ti pẹ́ tí bàbá ti ń fẹ̀sùn kan ìyàwó Mohbad pé kò fẹ́ ṣe DNA yẹn. Àsìkò kan lòun náà ń tẹnu mọ́ pé òun fẹ́ ṣe, bàbá ni wọ́n ń dá kinní yẹn dúró. So ọ̀rọ̀ yẹn dàrú débi pé àti ẹ̀mẹ́ta ń bá wí, ṣùgbọ́n sìn ibi tọ́rọ̀ yẹn dé dúró ń sìn ní àsìkò ìgbà kan táwa tiẹ̀ bá wọn dá sí kan yìí, a gbọ́ nígbà yẹn pé wọ́n sọ pé wọ́n ní kí bàbá Mohbad kan choose center mẹ́ta ní òkè òkun, kí Wùmí náà choose center mẹ́ta, ìpè kóòtù sọ pé àwọn máa mú ẹyọ kọ̀ọ̀kan inú mẹ́ta mẹ́ta tí wọ́n bá mú wá. Kóòtù náà dẹ̀ sọ pé wọ́n náà máa choose ẹyọ kan fúnra ra tàwọn lókè òkun náà, àjọ náà mẹ́ta tán ti máa ṣe. But report tá a padà gbọ́n sìn òun ni wípé wọ́n ní nínú ilé tí Wùmí kó sílẹ̀, kóòtù mú ẹyọ kan ní UK. Wọ́n lẹ́yọ kan tí ẹyọ kan tí kóòtù náà dẹ̀ láwọn máa fi sílẹ̀, UK náà ló wà. Wọ́n wá ní méjèèjì tí à ń sọ yìí, àti ti Wùmí àti ilé tí court tí wọ́n choose, wọ́n náà sọ pé méjèèjì wọn kì í gba sample lára òkú tó bá ti kú tipẹ́. Now, irú result wo la fẹ́ expect nírú bẹ̀ yẹn? So àwọn tó gbé ọ̀rọ̀ jáde, àwọn immunizer, wọ́n ti wá sọ pé ẹ̀rù ń ba àwọn pó dàbí pé Wùmí àti court, wọ́n ló dàbí pé wọ́n ti jọ ń ṣiṣẹ́ papọ̀, pé so ẹ̀rù ti ń ba àwọn. Wọ́n láti pọ́n dẹ̀ ti rí ní rí wípé ó dàbí pọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára àwọn ṣẹ̀ wá believe pé wọ́n ń bẹ lẹ́yìn Wùmí. So òun ni à ń gbéyẹ̀wò. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ó tún sọ débi wípé àwọn tó ti ń bínú sí bàbá Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfikún ya mọ́ bínú sí wọn mọ́. Ibi tí nǹkan bàjẹ́ dé, ǹjẹ́ a lè sọ pé bóyá àwọn èèyàn máa rí rí pé ẹni tó bá ti ń bínú kò ní bínú àbí nǹkan kan ṣá? Nípa pé ṣé kóòtù àti Wùmí, ṣé àwọn lè sọ pé bóyá wọ́n jọ ń lẹ̀dí àpò papọ̀ ní kọ̀rọ̀ tó jẹ́ pọ́tọ̀ ní nǹkan tí wọ́n ń ṣe fún bàbá Mohbad? So níta ń gbéyẹ̀wò nìyẹn. Bákan náà, ká má gbàgbé láti fún ẹ̀yin èèyàn wa lábọ̀ fẹ́yìn tó bá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé nípa ọ̀rọ̀ ilẹ̀ studio tá à ń sọ fún yín. Ẹ̀rí pa sọ fún yín ní last week pé àwọn tó fẹ́ talẹ̀ yẹn, ìgbà tí wọ́n rí pé ilẹ̀ ti fẹ́ rọ́ lọ́dọ̀ wa, wọ́n ní kí á fáwọn ní half. Half yẹn jẹ́ 7.5. Now, àti rí bí 600 tẹ́lẹ̀, but brother kan bẹ láti Nàìjíríà, wọ́n láwọn ń ta pákó àti ẹ̀mọ́ wọn. Wọ́n náà dẹ̀ dájọ́ kan, àwọn gba àjọ wọn ló jẹ́ 2 million. Wọ́n náà fẹ́ fi 2 million yẹn ọdún wọn làwọn yà wá ní ipa àwọn ò lágbára láti fún wa. Wọ́n láwọn yà wá níta wọn. Wọ́n ní ṣùgbọ́n àdúrà àwọn ni pé ìtàn tó yà wá pẹ̀lú ìta àti rí tẹ́lẹ̀ bí ò ṣe ní ìdí pé ó máa waste. Wọ́n ládùúgbà táwọn máa ṣe ni pé kọ́ ló ń jẹ́ ká tètè rí aláàánú míì tí ó máa tún ràn wá lọ́wọ́ láti jẹ́ pé bíi 2.5 àbí 2.6 àti nílẹ̀. Àwọn ládùúgbà àwọn ni pé ká tètè rí ẹni tó máa tó support wa pẹ̀lú remaining 5 million tó ṣẹ́kù tí a máa fi tètè deposit half yẹn kí ilẹ̀ yẹn má bọ̀ mọ́ wa lọ́wọ́. Update pé brother kan wọ́n ti support ọdún wọn làwọn yá wa ni o. Ayé gbẹ̀gbọ́n mọ́sá ń tẹnumọ́rọ̀ yẹn.
Wọ́n yá wa ni o.
Wọ́n làwọn ò lágbára àti fún wa o. Wọ́n ti rẹ́rìn, wọ́n fi wá ṣe ẹ̀yẹ, wọ́n fi lọ́lí màmá ṣe ẹ̀yẹ. Wọ́n lé mi ò dàbí lọ́lí màmá pé ẹjọ́ alájí èmi yà yín lélẹ̀, ṣùgbọ́n mi ní fún yín lọ́rùn pé bàbá yìí nìkan dá padà.
Wọ́n ti ẹ̀dá sí.
Wọ́n ní so wọ́n ní ṣùgbọ́n àdúrà wọn ni pé kó ló ń jẹ́ ká rẹ̀ tó máa ràn wá lọ́wọ́ ká lè tètè get owó half yẹn ká lè deposit ẹ̀. Tó etí à ń gbéyẹ̀wò lórí ètò òun nìyẹn o. Ayé gbẹ̀ngbẹ̀.
Ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ, Alájì, DNA, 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 DNA. Ṣé ọ̀rọ̀ kú Mohbad nìkan ló wà Nàìjíríà tó jẹ́ pé ọ̀rọ̀ DNA wà kú díẹ̀ káàtó ni?
DNA yẹn fà fóò làwọn yẹn tiẹ̀ máa ń ṣe.
Kí ló dé tí kóòtù tó choose UK láti lọ sọ pé bí làwọn ti lọ WhatsApp DNA result? Kóòtù choose UK, Wùmí choose UK. So Alhaji, kò síbi tó ti lè ṣe DNA Nàìjíríà. Mo ṣe sọ pé ní Nàìjíríà tá a wà, bí ọmọ kẹ́tí bàbá Mohbad fẹ́ sọ jáde, Alhaji, wọ́n ti gbérù wọn látẹ̀yìn already.
Sùn ló jẹ́ kí ẹni wọ́n ti gbérù wọn látẹ̀yìn tipẹ́.
Tábàdẹ̀ sọ̀rọ̀ jáde at any time from now, ìjọba ìpínlẹ̀ Èkó máa sanction wọn pé kàn lọ sí ọmọ yẹn.
Kí wọ́n fi máa dárọ̀ sílẹ̀ mọ́. Wọ́n á nìkan lọ sin ọmọ yẹn. Aláàjì yìí tíjọba náà ṣe olópọ̀ ń bẹ̀.
Ẹ ok, yàtọ̀ fún ti bàbá Mohbad tẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ti bọ́ sọ́dọ̀ tìjọba bẹ́ẹ̀.
Tí bàbá Mohbad bá wùwà tiwọn láì ṣe bí bàbá.
Ok, pé tẹ̀lé ti bá wọn wí lápá tiwọn.
Ìjọba ìtànṣe ló pọ̀ jù. Kí ló dé tó jẹ́ pé àti rí òdodo ọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa ń le fún wa díẹ̀? Ibi tó ti ẹ ká lódodo ọ̀rọ̀, wọ́n á ti lọ fowó ba ibẹ̀ jẹ́.
Ok, Lẹ́fi níjọba fúnra wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n eléyìí tán dá ló pọ̀ nbẹ̀.
Tó máa sọ̀rọ̀ pé wọ́n pààyàn àbí èèyàn kú, wọ́n dẹ̀ ń ṣe ọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ case lórí ẹ̀. Aláàjì, ikú tó pa Mohbad àti case tó ṣe lórí ẹ̀, ó wà glaring débi pé kò tiẹ̀ yẹ ká máa wá DNA result kiri mọ́. Ó wà tó glare, kò tiẹ̀ ká tiẹ̀ máa wá DNA result káàkiri máa. Aláàjì, nípa gbogbo tá a ti gbọ́ nípa ohun tó ṣokùnfà ikú Mohbad àti after ikú Mohbad, gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹyọ jáde, kò yẹ kí ọ̀rọ̀ ikú Mohbad pẹ́ lè tó báyìí. DNA result ló wá dùn tí wọ́n lè ṣe ní bá a ṣe tó ní orílẹ̀-èdè Nàìjíríà, over 300 million people, 36 states ní Nàìjíríà, Aláàjì.
Ọ̀rọ̀ DNA ò tiẹ̀ kí n pẹ́.
36 states lórílẹ̀-èdè Nàìjíríà, kò wá síbi tó ti lè ṣe DNA test. Ìtìjú ló jẹ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìtìjú ló jẹ́ fún gbogbo state governor pátápátá wípé ká má lè rí hospital kan Nàìjíríà láti ṣe DNA test. Kì í lè ṣe pé kò sí, Aláàjì, corruption kò bá wa àti àìsòótọ́.
Corruption àtàìsòótọ́.
Àìsòótọ́ ń kó àtòrí ó tàjẹ́ gbogbo tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, àìsòótọ́ ló pọ̀ jù. Tó fi mórí bàbá Mohbad gan, àìsòótọ́ ni. Tó fi mọ́ ìyá Mohbad, àìsòótọ́ ni.
Àwọn náà dákọ̀ Monday làwọn ṣe kinní kan, wọ́n tún padà ní Tuesday.
Wọ́n tún ní Tuesday.
Kinní kan tún.
So níbo gan lọ̀rọ̀ Mohbad ti wọ́ wá? Àtọ̀dọ̀ òbí ló ti kọ́kọ́ wọ́ wá. Àwọn kan ní Monday ló kú, àwọn kan ní Tuesday.
Ìyẹn ni pé ẹ bá fẹ́ bú ìyàwó ẹ̀ rárá, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ bíbú yẹn látòrí àwọn òbí ẹ̀.
Ìyá ẹ̀ kan tó sọ pé òun rí ẹ ẹ Mohbad, ó yọ sóun.
Ẹ lọ́jọ́ Monday.
Àwọn kan tó láwọn rí
Létà ìgbà tọ́rọ̀ pẹ́pẹ́pẹ́ lọ́ tó change ẹ̀ pé Tuesday tún ní.
Àwọn kan tó láwọn rí Mohbad lọ hospital.
Kan náà bá ya fọ́tò.
Wọn bá ya fọ́tò.
Wọ́n ti plan kínní yẹn pé ọmọ tó ṣẹlẹ̀, ìwọ náà lọ sáré sí fídíò kó lọ bá ya fọ́tò. Nígbà táwa pariwo gbà yẹn pé ẹ já rí fọ́tò yẹn, ó sì di wẹ́lò.
Kò sí nǹkan kan títí Títí dùn ní kò sí nǹkan kan.
Àwọn èèyàn fọ́ ni.
Nítorí jẹ́ kó wọ́ wá láti ọ̀dọ̀ ìjọba, ọ̀dọ̀ àwọn òbí ni. A máa ń sọ̀rọ̀ kan gbà yẹn pé gbà táwọn ìbá lọ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá gan ti rí i pé àwọn òbí tó lẹ́jọ́ gan wọn serious lórí ọ̀rọ̀ ọmọ yìí, nítorí pé tá a bá níjọba ọ̀dà, ìjọba ọ̀dà. Bá a ṣe pariwo jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad, ó ju ti Timothy lọ. Bá a ṣe ké gbàjarìwò jáde fún justice fún Mohbad, ó ju justice fún Timothy lọ. Aláàjì, ṣé bórílẹ̀-èdè Nàìjíríà yẹn náà ni ó ti ń dájọ́ ti Timothy náà?
Ìgbà táwọn òbí ẹ̀ tẹnu wọn kò.
Ẹnu wọn kò, ẹnu àwọn ẹbí ara gbogbo wọn kò, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ti Mohbad. Lóòótọ́ Timothy ti kú o, ṣùgbọ́n ìyà ò jẹ òkú ẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni. The funniest part ni pé even man tí wọ́n dájọ́ kú fún, kó jẹ́ pé wọ́n pa gan.
Kan fi sílẹ̀ kó máa lọ.
Kó máa lọ.
Kò lè jẹ́ èèyàn mọ́.
Kán fi sílẹ̀ kó dáa àti ẹ̀wà dáríjì hàn máa lọ nínú ìgboro bó ṣe wà.
Kò lè jẹ́ èèyàn. Ṣé bórí
Á padà máa da nǹkan bojú láì ṣẹlẹ̀ àná.
Ṣé bí Nàìjíríà náà ti dájọ́? Ṣé bí ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni? Kí ló dé tí Mohbad lè rí bẹ́ẹ̀ nípínlẹ̀ Èkó? Mo sì tún mọ́ tó sọ pé ẹ má jẹ́ ká máa wò pé àwọn alágbára kan ló wà ń bẹ̀ mọ́. Mohbad ò lọ fún senate rí, kò lọ fún mínísítà, kò lọ sí gọ́vnà. Kí ló dá mọ́ ní àwọn alágbára ló wà ń bẹ̀? Ṣé gbogbo alágbára 36 states Nàìjíríà ni Mohbad ń bá ṣiṣẹ́ ni?
Àbí sọ̀rọ̀ tí ọ̀rọ̀ Mohbad làwọn dẹ̀ máa finú rò.
Àbúrò Mohbad wọn bí situation Nàìjíríà ṣe rí, ọ̀rọ̀ Mohbad wọn máa finú rò. Èmi ò believe ní alágbára kankan, Aláàjì. Bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n ti jẹ́ kọ́rọ̀ owó wá láti ilẹ̀. Wọ́n ti expose ara wọn sáwọn èèyàn wípé elébi làwọn, owó làwọn fẹ́.
Meanwhile, ká pé wọ́n dẹ̀ wá fẹ́ owó yẹn gan lọ́nà tó tọ́, wọn àbá wá rí ju báyìí gan lọ.
Ju báyìí lọ.
Kán dúró nínú justice original nígbà yẹn.
Ṣáwọn tẹ́ fẹ́ lọ fẹjọ́ sùn, wọ́n ti rí pé bàbá ń cash out, ìyá ń cash out.
Ọ̀nà báwọn náà ṣe máa cash out làwọn náà wá wà.
Àwọn kan wá fẹjọ́ sùn pé báyìí ni àwọn ni àwọn náà rò lọ́kàn pé ṣé nígbà tóbi ti ń cash out, ẹ wá fẹjọ́ wọn sùn. So bàbá Mohbad ò lè jáde pé ọ̀rọ̀ DNA result tá bá jáde, ìjọba ìpínlẹ̀ Èkó á sọ fún ẹ pé ká lọ gbé òkú ọmọ wọn, ká lọ sí pé wọ́n fẹ́ ń distract peace ìlú. Nítorí wọ́n padà ṣẹlẹ̀ ní Aláàjì, tá a bá bújọba lọ títí, bújọba lọ títí, a máa padà sórí bàbá Mohbad àti ìyá Mohbad.
Tíjọba gan bá tiẹ̀ jẹ́, tíjọba bá jẹ́ tó máa ń fèsì ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ìròyìn kan tí mo kà níjẹta lọ́jọ́ Sátidé, nígbà Tinubu sọ pé káwọn èèyàn fóun lọ́rùn lẹ̀ o. Ó ní kán tó pariwo òun ní Nàìjíríà, ọkọ̀ọ̀kọ̀ yẹn agbádá báyìí, ó yẹn kejì. Ó ní gbogbo owó tó jẹ mọ́ ẹ̀tọ́ state kọ̀ọ̀kan lòun fún governor wọn. Ó lówó local government tó tún wà sálẹ̀sálẹ̀, òun san fún gbogbo wọn every month. Ó ní so kó ní kálukú ó bu local government chairman ẹ̀, kó kọ́kọ́ lọ bù yẹn so ná.
Kán tó bu gómìnà so.
Tí agbára wọn ò bá ti ká, kan bu governor state wọn so, pé kọ́rọ̀ tó dọ́dọ̀ tàwọn lókè ọ̀yẹ́ kó pẹ́ torówó yín àti kó fún wọn. Ó ní ẹbí wọn léèrè kí báwo náà ṣe ná.
That is it.
Ó ní so kẹ́ ẹ tó wá wòkè, ṣé ojú tòun fẹ́ ká ọ̀nà àrà local government ni? A ti send owó wọn, ẹ̀yin state, owó gbogbo state yín rèé, local government jùà nísàlẹ̀sàlẹ̀, so ẹ mójútó àgbègbè ẹnìkọ̀ọ̀kan yín.
Lójú bàbá Mohbad, àwọn olùbí àwọn ti ń gbádùn báyìí, wọ́n rò báwọn ti ń gbádùn báyìí bọ̀. Ká má gbàgbé pé olórin kọ́mọrin pé ìgbà kí lọ bí òréré o, táyé ò ní lọ bí ọ̀pá ìbọn, bòní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀.
Ló mú babaláwo dífá ojoojúmọ́.
Bí bàbá Mohbad ṣe rò pé àwọn kò ti ń cash out ní ìsìn, ọ̀la lè má rí bẹ́ẹ̀ o, kò tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ mọ́ ní ìsìn, torí pé kò kán jáde sọ̀rọ̀ pa Mohbad ní táwọn yóò padà sọ sí wọn, àwọn kò ní jáde mọ́ lórí social media, nítorí pé ohun tó yẹ kí bàbá ṣe, bàbá ti kùnà ń gbà yẹn. Bàbá ara dẹ̀ tó ń láwọn èèyàn lọ́ta, àwọn tẹ́ bá ti rí pé wọ́n ń support justice. Ìjọ tèmi ò ti gba ti bàbá mọ́ níjọ́ ti àdúrà tí Yomi Fabiyi ti lọ kọ́la fún arrest àdúrà tí bàbá lọ release ẹ̀. Ìjọ ẹ̀ mo ti kọ́ lọ mọ́ ẹni pé kí là ń support justice fún. Nígbà tí bàbá bá ń secure àdúrà, bàbá ló dẹ̀ jáde pé ọmọ yẹn ò kí àwọn mọ́. Ọmọ náà jáde pé Òun ní kí bàbá mọ́.
òun ò ní kí bàbá. Aṣọ tó nìkan tó lọ underground.
Àṣé Africa Magic ni wọ́n ń ṣe fún wa.
Ẹ ga o. Ọjọ́ tó wá gbá ọmọ yẹn mú.
Àṣé Africa Magic wọ́n ń ṣe fún wa. Wọ́n á gbé ọmọ mú, ẹ̀ wá ń react torí kí wọ́n ti mọ̀ wípé àìsí bẹ́ẹ̀ ọmọ ó sọ tó máa lọ tọ́jú ọmọ yẹn yóò sọ̀rọ̀. Àwọn ẹbí Mohbad wọn jà rí ojútùú ikú tó pa Mohbad. So lórí ọ̀rọ̀ DNA, Alhaji, kí bàbá Mohbad gbàgbé ọ̀rọ̀ DNA test, torí wọ́n á máa lọ kóòtù kóòtù, àwọn gan ni wọ́n làwọn ò lọ kóòtù mọ́.
Ká gbàgbé ẹ̀.
Wọ́n á lọ kóòtù débi pé ìtẹ̀tẹ̀ sọ́njọ́ yẹn, àwọn ni wọ́n máa padà mọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ títí tí lọ́ọ̀yà Wùmí ó máa gbé wọn dání lọ sí kóòtù.
Ok, ẹ tún rántí ìtàn lọ́ọ̀yà yẹn.
Èyí tí ó padà ṣẹlẹ̀ ní Alhaji, torí gbogbo tó yẹ kó ti máa wọlé fún yín, owó wọlé fún yín wọn. Àwọn tẹ̀rọ bọ̀ wọ́n fẹ́ràn yín gbà yẹn tán tán sáré wá tán dáwó fún yín, ìjẹ́sọ́ wọlé mọ́ báyìí? Torí pé tó yẹ kò yẹ kí bàbá Mohbad wà áfítà owó nìsín nígbà yẹn. Kárí wọn ṣe lọ́nà tó tọ́ àti bó ṣe yọ, àwọn yàrá ìzòwò fún Alhaji.
Mrs Oyèlẹ̀ Sherifat Bọ́láńlé, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Kárí wọn ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ńgbà yẹn ni wọ́n máa raise owó fún wọn jù báyìí lọ, wọ́n wá ní jù báyìí lọ.
Wọ́n á rówó yẹn, wọ́n á tún wá ní.
Wọ́n wá ní jù báyìí lọ, ṣùgbọ́n ní ìsìn kò sí yìí mọ́. Táwọn kan bá ń jáde gan tí wọ́n ń darúkọ kí bàbá Mohbad yẹn, ó yẹ kí máa wọ́nà pé ẹ má darúkọ kí bàbá Mohbad, torí ìtìjú ni fún wọn, wọ́n ti balẹ̀ jẹ́ nítorí owó. Lórí ọ̀rọ̀ DNA test, Alhaji, ẹ jẹ́ ká sọ pé ó ti lọ.
Ká sọ pé ó ti lọ.
Alhaji, bóyá Wùmí gbó fún kóòtù ni o.
Bí kóòtù ló gbowó fún Wùmí o.
Ẹ jẹ́ sọ pé ó ti lọ, torí a ti sọ láti last year pé lórí ọ̀rọ̀ kóòtù kọ́ máa postpone, postpone, postpone. Bàbá Mohbad tí wọ́n lè win ní case yẹn mọ́. Ìgbà tó yẹ káwọn ènìyàn ti lọ, ìbẹ̀rẹ̀ pé táwọn yẹn ṣùrùbù wọn Tó jẹ́ pé kí oṣù ìdókè àlè sun àlè wo.
Ah, kò sójú oorun gbà yẹn.
Àmọ̀dúró lé pé bàbá ẹ̀ gbọ́dọ̀ rí justice fọmọ ẹ̀. Àṣà wọn gan ò wá justice fọmọ.
Àṣetáwá ti kó lórí ètò, àwọn akànyìn mú sí wa ní kí.
Àṣẹ bàbá gan ò wá justice fún ọmọ wọn.
Akànyìn mú sí wa gbà yẹn. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, òun náà lọ̀rọ̀ report tí Munizer tí ó sọ nípa pé kóòtù tí wọ́n choose fún Wùmí iná center tí wọ́n mú nínú choice mẹ́ta tí Wùmí mú wá pé UK ní àti ilé ìtàn ní UK náà mú pé wọn kì í ṣe sample kankan ṣá. Tó ẹ̀yin fans wa, a máa push ọ̀rọ̀ yòókù, a máa tì sọ́dọ̀ yín. Ìyẹn ni pé ẹ jẹ́ ká ṣí ojú òpó lẹ̀ kẹ́yìn náà lè láǹfààní láti bá wa dá sí ní tí à ń gbé yẹ̀wò. Òun nìyẹn o. Wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn ẹlẹ́gbọ̀n àgbà àti ẹ káàbọ̀ sórí ètò tó àti sójú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ẹ jẹ́ kí a jọ fi ojú wò dẹ̀ lápá ọ̀dọ̀ tiyín náà. Ẹ jẹ́ ká wo bó ṣe rí lọ́dọ̀ tiyín náà, torí pé a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tọ́rọ̀ bá ti rí báyìí, a jọ máa fojú inú wò ni.
Ẹ káàsán, Alájì.
Ẹ máa káàbọ̀ sórí ètò, ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o.
Mr. Ayékòótọ́.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o. Mo kí yín o. Ayé bọ̀bọ̀, mo kí ẹ̀yin náà. Mo kí gbogbo ilé o.
Àkó àti lọ o. Bẹ́ẹ̀ni.
Àwa nu Alájì, ó ku ǹjẹ́ òun lọ́dún náà, ṣé Jímọ̀ àbí Thursday?
Ah, ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀, mọ́jọ́ tẹ́ ẹ mọ́jọ́ tí yóò tán ni ebe yà àti ayé bọ̀bọ̀ mọ́ pàdé Jímọ̀.
Àwọn arósùn jọ tó yìí.
Wọ́n àmọ̀ bóyá ó máa lé àbó máa dín ni.
Ẹ bá àfàlẹ̀ yìí náà.
Ó máa pé.
Tàbí Jímọ̀ ni.
Ó máa pé lọ́dún yìí.
Ẹ bá àfàlẹ̀ yìí náà.
Ẹ̀ka ayé pé Jímọ̀ nìyẹn báwọn. Aláàjì, nǹkan túnú àwẹ̀ ẹ kó máa mínú kúlà o.
Ah, ṣé ibi tẹ́ ń lọ nìyẹn?
Màá béèrè o.
Ṣé ibi tẹ́ ń lọ nìyẹn?
Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ wò á jẹ́ kápẹ́ yẹn ni ìrùpá máa rósù nínú oṣù yìí o, ọ̀dà kó máa di next month yìí o.
Ẹ mọ ẹ jáde Aláàjì o, àwọn ẹgbẹ́ mi o.
Àti ẹ̀kí rí already. Tó bá tún wá di ti Easter, màá tún wá bu àwọn ìyá wa so.
Ó ti tán.
Fún Easter.
Ẹ̀yin lẹ làwọn ìyá, ẹ má bu ìyá yín so.
Túnú àwẹ̀, èyí ni màá bù so. Màá bù so big time.
Ó ti tán. Ó ti tán.
Ayé ìbọ̀mọ́ mi lọ́wọ́ ni o.
Ó ti dáa, ó ti kò tiẹ̀ nídìí à ń burẹ́ ní so lọ títí tá a gbé kiri.
Mo kí àwọn ìyá wa, mo kí ẹgbẹ́ wa, Mother General, mo kí Queen Lolly Mama, mo kí Mother of the Nation, mo kí ìyá rere, mo kí Big Lolly Mama. Ẹ ṣé gan o, ẹ kú gbogbo gbà wa, ẹ kú ọjọ́ gbogbo wa o. Àlàáfíà tó péye, Ọlọ́run bá mi fi fún yín o. Ẹ ní táwọ́ náà o, ẹ ti wà lókè, ẹ ní jábọ́ láṣẹ Ọlọ́run.
Àmín o.
Ẹ̀mí gígùn àtàlàáfíà, ìlera lògùn ọrọ̀, Ọlọ́run bá mi fi jogún ẹ̀ fún yín.
Àmín. Àmín.
Ẹ ṣé gan o. Mo wá fi Lọ́lí Mama, mo fi kí gbogbo àwọn ìyá wa pátápátá látòkè délẹ̀. Mo wá fi Aláàjì, mo fi kí gbogbo àwọn bàbá wa náà lẹ́ẹ̀kan. Aláàjì, mo tún kí yín o. Ayé, mo kí ẹ̀yin náà, mo yẹ kí DJ Babjé.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tẹ̀rí ètò tẹ́ ẹ gbé wá, ká sọ díẹ̀, ká mẹ́nu dákẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí tó mo ṣe máa ń sọ pé nínú gbogbo àwọn tí wọ́n dá sí ọ̀rọ̀ justice for Mohbad láti ilẹ̀, ó yẹ kí wọ́n máa kan sára sí QH Radio ni. Kò sí tàbí tá máa fòmù mọ́mù nìkan ló kù, because gbogbo nǹkan tá a wá ń rí lẹ́ni nísìn, àtẹ̀yìnwá làwa ti ń yànnàná ẹ̀, àtẹ̀yìnwá la ti ń kígbe ẹ̀, tí wọ́n ń wò pé kí làwọn arábí yìí ń sọ, tí wọ́n ń wò pé à nífẹ̀ẹ́ bàbá Mohbad bọ̀ lọ́jọ́ tèní. Ṣé gbogbo nǹkan tá à ń sọ ń gbà yẹn, ṣé kò padà wá ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ o.
Now, ẹ kọ́kọ́ fi ọ̀dọ̀ bíi Comfy kí n fi sọ, kí n fi make example. Ṣé ẹ mọ irú party Comfy make láti tarnish image wa ní QH Radio?
Ah ah, dáadáa.
Nítorí pé à ń pè àkíyèsí àwọn èèyàn sí pé bàbá Mohbad ti ta sí àgẹ̀rẹ̀. Now, the same Comfy yìí ló sọ níjẹta wípé tọ́ba ní kán mú àwọn tí wọ́n pa Mohbad, ó ní kán mú bàbá Mohbad one, Wùmí two.
Ṣé ó ṣe Ṣó ṣe tó sọ yẹn ni?
Alhaji, mo send ẹ̀ sí yín, mi ò rò pé ẹ ti wò ó.
Ṣé ó tún ti ń sọ̀pọ̀, ó tún ti ń sọ̀rọ̀ ègé, bó tún ti ń padà ń gbèjà wọn lẹ́nu bíi oṣù kan, ọ̀sẹ̀ mélòó sẹ́yìn?
Àní òun mo fi send ẹ̀ sí yín pé ẹ gbọ́ nǹkan tí woman yìí padà wá ń sọ o. Ó ní ó kà ó.
Èmi rò pé àwọn old program ẹ̀ nìyẹn ni.
Old program kọ́, Alhaji o.
Kò ń ṣe old program, old program kọ́. Ó ṣàdárúkọ àwọn bíi márùn-ún. Ó ní àṣẹ pé bàbá Mohbad gba 4 million lọ́wọ́ Cubana Chief Priest.
Àti ẹ̀sùn gbọ́ yẹn rí.
Now, ṣé láti gbàtà tí ó fight case justice for Mohbad yìí, ǹjẹ́ bàbá Mohbad ṣẹnu fóró sọ́ọ́rí pé Cubana Chief Priest ó fóun ní 4 million kó tó sin Mohbad? Kọ́ńfì ló sọ. Kódà tó lè mú kọ́ńfì sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde, Aláàjì, ìfáǹfà kan ti wà lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ owó òṣòwò, bóyá percentage ò ṣe percentage tí bàbá Mohbad ti kọ́nà wọn ló fi mú un sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn bọ́ta, because tí ìfáǹfà ò bá sí láàrin wọn nínú group wọn, irú nǹkan báyẹn ò ní jẹ jáde. Ẹ̀sìn yẹn lé ní. Now, ìgbà tó sọ bàbá Mohbad pé kó ṣe the needful, pé àwọn people yẹn wọ́n máa play ẹ, wọ́n máa play ẹ, ó rò pé òun lòun gbọ́n jù, ó lọ fúnra rẹ̀ lọ create àwọn group míì. Now, kóòtù sọ fún ẹ pé kẹ lọ mú facilities wá tó ti fẹ́ ṣe DNA. The same Attorney General tó sue
lọ́jọ́ sí.
Lọ́jọ́ sí, ṣé rò pé wọ́n dáríjì ẹ́?
Wọ́n sọ Attorney General.
Bẹ́ẹ̀ni.
Ó ti kí ní ẹ̀ṣẹ̀ ẹ̀fọ́ ni.
Now, wọ́n wá ní kẹ lọ mú facilities wá, ìwọ mú mẹ́ta wá, Wùmí mú mẹ́ta wá. Kóòtù náà wọ́n máa provide ẹyọ kan. So inú mẹ́ta tí Wùmí wọ́n mú ti wọ́n mú UK, gbàtí kóòtù náà máa mú tiwọn, UK náà ní kóòtù tún mú. Nígbà tó wọ́n lọ ṣàlàyé pé ibi tí ẹ mú yìí o, ṣé wọ́n ń ṣe DNA pẹ̀lú tissue kínní àwọn tó bá ti ẹ̀ ń bá for so many years? Wọ́n láwọn ò kì í ṣe. Ká láwọn people yẹn ò lọ ṣalámí, ṣé mọ̀ pé àti court àti Wùnmí, gain Jesus ló máa gbé jáde positive.
Títí ọ̀dọ́ Títí ẹ̀ bá wá gbé negative jáde, wọ́n wá ní rárá, pé a fẹ́ dàbí majority carry the vote.
Ọ̀rọ̀ padà wá lọ ṣe tiẹ̀. Wọ́n wá ní Majority carry the vote, àìsóríire, but kí majority to carry the vote, wọ́n ti adjourn case, adjourn case.
Bẹ́ẹ̀.
Mohbad àti pé 3 years á tún lé.
Bẹ́ẹ̀ bàbá rẹ̀ ló dé máa dàgbà sí.
So, ẹ̀kọ́ gbọ́
Ọgọ́ máa dàgbà sí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ gbọ́ pé nǹkan tí court bá sọ is the final. Positive ní ọ̀nà méjì mú wá, ó yá, result mú positive, ọ̀yẹ́ lọ sin ọmọ, ló bá tán. A dẹ̀ ti ń ké gbàjarè kínní láti over a year back pé má sáré lé DNA, ikú tó pa ọmọ ẹ ní kó wá. Tá a bá rí result ikú tó pa ọmọ ẹ, ikú yẹn ló máa wá mú DNA wá nírọ̀rùn. Bọ̀ wọ́n ní àmọ̀kọ́ tá à ń sọ ń gbà yẹn.
Àti sọ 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 Game too simple.
Ṣèbó náà rí báyìí.
Tá a ti sọ wá
Ṣèbó náà rí báyìí.
Ṣàdédé náà, ṣàdédé la àkàngbọ́ ẹ̀rí àkàngbọ́ justice for Mohbad mọ́ ni nọ́bà bọ́ sábàlá ti DNA.
Now, àwọn tó sọ pé àmọ́ sọ
DNA.
Àwọn tó ní àmọ́ sọ lọ́jọ́ kìíní àná, ara náà tó wá ń jáde sí tó tún tàkùn bàbá Mohbad pé òun gangan ló ṣekú pa ọmọ ẹ̀, because nínú àwọn tí wọ́n raise allegation lé lórí pé wọ́n mọ̀ nípa kú ọmọ ẹ̀, ó ti gba 4 million lọ́wọ́ wọn. 4 million yẹn, owó kíni?
Aṣá máa ń sọ pé àwọn yẹn ò sọ̀rọ̀.
Kò ṣe nígbà tí sí Mohbad.
Aṣá máa ní Ṣé ẹ rántí pa máa ń sọ pé àwọn Cubana Chief Priest wọn ti ẹ̀ sọ̀rọ̀, gbogbo wọn ṣàti ẹ̀ dákẹ́, gbogbo wọn ti ẹ̀ sọ̀rọ̀.
Wọn ò jáde. Bẹ́ẹ̀ ni.
Asán ti bá wọn sọ̀rọ̀.
Bàbá yóò sọ fún wa gbà yẹn pé ó fóun lówó 4 million o, kí wọ́n tó sin ọmọ ní o. Ti Davido nìkan ni bàbá rán mọ́nu, because ó mọ̀ pé kíní ẹ̀ wà public. Ojú táyé ni wọ́n ti sọ fún wọn pé Davido fún wọn ní 2 million. Nítorí fi sọ̀rọ̀ jáde gbà yẹn nìyẹn. Ká ní abẹ́lé náà ni Davido ti wá fún ọ lówó yẹn, bàbá won't say it. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o. Kò sí bá ṣe fẹ́ ṣe at the end of the day náà, bóyá October year yìí àbí December year yìí ni wọ́n á tó parí case DNA. Positive ló máa padà mú jáde. So that bá like it or not, kó lọ gba kámú ni. Èyí tí Wùmí bá fún ló máa padà gbà, because tí kìíní bá mú positive jáde, Wùmí ló máa wà ní nǹkẹ́ ogun tó máa fi tó èjì tí wọ́n máa fi hand over gbogbo nǹkan fọ́mọ. So kí bàbá bá lọ kó lọ mọ́kàn, ní tó bá fún ló máa gbà. So submission tèmi ni, Alhaji ara program bọ̀.
Ẹ ṣeun jàre. Tó ọ̀rọ̀ ní ọ̀rọ̀ lẹ́lẹ́gbàgbà ti sọ yẹn o.
Ọ̀rọ̀ ni ẹlẹ́gbọ́n àgbà ti sọ yẹn.
Ọ̀rọ̀ ni gbé kalẹ̀, ọ̀rọ̀ ni. Àwa ti sọ tiwa pé ọ̀rọ̀ court, wọ́n á máa jọ́ nǹkan sọ, wọ́n á máa postpone ẹ̀yìn. At the end of the day, ibi tó máa parí ẹ̀sìn náà ti wà yẹn. Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ ní pẹ̀lú ẹlẹ́gàgbà ló ní mi níran wípé nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ case justice for Mohbad là ń sọ, là ń fàbọ̀, là ń gbébọ̀, là ń gbébọ̀. Ṣàdédé la rí pé bàbá Mohbad dé yìí wá kúrò lórí justice for Mohbad pé DNA test ni.
Ah, àwa rò pé àbá ń wá àbá ń wo fíìmù ni.
Wọ́n dẹ̀
N tó pa ọmọ ẹ̀ mà sọ́mọ.
Àsọmọ́, so wọ́n ti máa tó pa ọmọ.
Bí ṣe máa ń yí bìrì kó bí.
Wọ́n ti mẹ́ tó pa ọmọ.
Ah, pé ẹ wá gbà mí ni. Ẹ mà hello.
Assalamu alaikum.
Ìyá Ṣéwù, ìyá Ṣéwù, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá ẹgbẹ́ Alájì.
Àwa nìyẹn.
Àsìkò àti lọ àwẹ̀.
Ó tiẹ̀ ti tán báyìí, ó ti tán lọ báyìí, ó ti tán lọ.
Ayé bọ̀bọ̀.
Nam.
Ẹni Ẹni ìmáàmù ayé bọ̀bọ̀.
Nam. Nam.
Ìmáàmù ayé bọ̀bọ̀ oní fake fasting.
Naam. Ah, ẹ ṣeun, ẹ kí mi dáadáa, ẹ ṣeun.
Ẹ kú Fake lent yín.
Àwa ni, ẹ ṣeun. À ń gbọ́ yín o.
Network ọ̀dọ̀ wọn yẹn tó bá ti yá padà kan yá tètè sọ̀rọ̀ wọn torí network.
Ah.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, wọ́n á tó pè padà nìyẹn.
Ẹ ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni pé justice for Mohbad ní everybody dúró lé lórí pé a máa rí justice.
Tá a gbọ́dọ̀ rí.
A máa òǹkàlùkù dúró. Ṣàdédé la rí pé bàbá wa sọ̀rọ̀ nípa justice mọ́, DNA test ni bàbá wa ń sọ̀rọ̀. Ẹ wà kó tó pọ̀ ọmọ yín mọ́, ẹ wá lè ń wá DNA ọmọ tí wọ́n gbé dání, ọmọ tó jẹ́ pé bá ti Mohbad gan wà láyé tó wọ́n gbé kì í sọmọ òun.
Ẹni gbogbo wọn dẹ̀ ṣe ní wọn á ní kíní kan wà tán pé ní mẹ́nu mọ́.
Mẹ́nu mọ́, ẹ̀ẹ́dẹ̀ sọ́n tó pa ọmọ mọ́ mí pé wọ́n ti play scores fún yín pé wọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ ikú tó pa ọmọ yín, ẹ ti mẹ́ni tó pa ọmọ. Ẹ wá rí i pé ọ̀dọ̀ yín ló fi sí tó yẹ pé ká ní iṣẹ́ ọ̀dọ̀ wọn ló fi sí, bàbá Mohbad ò ní dákẹ́ ikú ló pa ọmọ àwọn. Bàbá tí wàá rí pọ́dọ̀ àwọn ló fi sí tádẹ̀ tí mo lárí dájú pé Mohbad sọ fáwọn kó tó kú pé àwọn òun kọ́ ló ní ọmọ ni bàbá ṣe dó lórí DNA. Níbo ni DNA wá gbé wọn dé lónìí báyìí?
Ọ̀rọ̀ yẹn dẹ̀ simple gbà yẹn, bá a ṣe tẹnu mọ́, ikú tó pọ̀ ọmọ yìí ni ẹ kọ́kọ́ wà, ibi ikú tó pa ẹ̀ máa rí DNA straight. Báwọn yẹn ṣe sọ pé àní bàbá aládùúgbò gan mọ̀ ń pa ẹ̀, àní bàbá Mohbad gan ọwọ́ òun ò mọ́, wọn ò ní fẹ́ wá ikú tó pa mọ́, àní kò possible, àfi bí bàbá ṣe yí bírí kúrò.
Wọ́n yí wọ́ sọ̀n aláàjì.
Ẹ ò gbà tá a ti ń àlàtà àwọn èèyàn pé ẹ wọ́ ẹ̀yìn èèyàn, ọ̀rọ̀ àjọṣọ àwa àti bàbá ti ń yàtọ̀ o.
Ó ti yàtọ̀ o.
Àwọn aláìní làákàyè kàkà kan fọ́lọ́hún tá a sọ, wọ́n ń bú wa ni, wọ́n bá ní àtìdàtì justice bọ́ ṣe láti gbowó gbà náà yẹn kẹ́ Ẹ wá gbà mí lọ́wọ́ pípọ̀ yìí.
wọ́n láti gbọ́ pàtí dájú. Ẹ tájọ wà nílé nǹkan náà.
Ó ti ń yí wá dẹ̀ tètè àwọn tètè aláàtì pé ọ̀rọ̀ yìí ti ń yí padà o.
Ìpè wa o. Ẹ má rò bóyá pé àwa alájọ yí ọwọ́ ọ̀rọ̀ padà o, pé ọ̀rọ̀ wọn ti ń yí padà o.
Ó ní mo fi rí ọ̀rọ̀ tẹ́ sọ nígbà tẹ́ sọ pé gbogbo gbà yín, ibi tí gbogbo èèyàn fojú sí tó ń kálukú fọkàn sí nìyẹn pé justice gbọ́dọ̀ wà.
Ó gbọ́dọ̀ wà. Wọ́n wá sọ pé ẹ tó lọ́mọgò wá justice mọ́, DNA náà ń wá. Àwa sì àwọn ọmọ tí wàá fà wá ń lé ju ká mọ́ wá DNA lọ. Làwọn ṣe wí pé ó dà pé mi tọrọ dé yìí, kí bàbá máa dá DNA nìkan wá. Mo lè sọ ń gbà yẹn pé ọ̀rọ̀ kóòtù tí wọ́n bàbá ò ní nìkan kan mú jáde lórí ọ̀rọ̀ DNA.
Ó kù ìṣẹ́jú 3 tá a ní kó tó di pé bóyá máa kúrò lórí ètò. Ẹlẹ́gbọ̀n àgbà ti dá sí i.
Bàbá ò ní rí nǹkan kan mú jáde lórí ọ̀rọ̀ DNA.
Then Mr. Tó dẹ Mr. Ọláwálé náà dá sí, but network ọ̀dọ̀ tí wọn ò dá.
Títí dòní tá a sọ̀rọ̀ yìí.
Mo rí pé ẹ máa ń sọ̀rọ̀ DNA, àfi bí ìpẹ́ nǹkan ẹ fẹ́ dájọ́ DNA. Tẹ́ bá ti ń sọ fún mi pé kò lè sí nǹkan kan bẹ́ẹ̀, kò lè sí nǹkan kan bẹ́ẹ̀, èmi máa ń ròǹgbà yẹn ni pé báwo lè ṣe mọ̀ pé kò lè sí nǹkan bẹ́ẹ̀.
Alájí ebi Nàìjíríà náà làjọ wa, ọ̀rọ̀ recycle tó máa ń tẹ̀lé pé tó bá jẹ́ UK yín lọ́hùn ni o, tó bá jẹ́ Ghana yín o, ṣùgbọ́n ní Nàìjíríà tá a wà yìí ipe a lè rí nǹkan kan tó a lè rí positive result ṣáà tí wàá rí báyìí. Tá a tún wá rí àwa rí báyìí, Alájí, àárí.
Tábà ní parọ́ kínní yẹn, ó jẹ́ nǹkan tó kẹnu díẹ̀ lóòótọ́.
Àárí báyìí,
Ó sì dùn yàn.
Alájí, kò dùn wá ní tó kàn dùn wá ni pé ọ̀pọ̀lọpọ̀ gbé tiwọn sílẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ló làwọn náà nìkan tí àwọn náà ń fèsò.
Alájì, ọ̀pọ̀lọpọ̀ ló ní nǹkan tí.
Aláàjì.
Ẹ máa káàbọ̀ sórí ètò.
Ẹ wo Aláàjì, àfi sùúrù, ẹ̀ kásán o. Ẹ kú ètò.
Bàbá Ìgbòho. Bàbá Ìgbòho kọ́ yìí.
Mo wà pẹ̀lú yín, gbogbo ara mo fi wà pẹ̀lú yín, tẹ̀mí tẹ̀mí, tàwé tàwé, gbogbo ẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú.
Àwa ni.
Ọlọ́run á máa bá wa tó.
Àmín.
Àyè gbẹgbẹ kẹ́yìn náà o.
Mo kí n sá o.
Ẹ kú àtúntò.
Yes sir.
Ẹ fi ń rojọ́ yìí kò ní gbẹ, ètò ẹnu wa ò ní gbẹ.
Àmín.
A ní sọ́tàn, a máa rí sọ agbára Ọlọ́run.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa pátá. Ọlọ́run á máa bùsàkó wọn, Ọlọ́run á rọ̀ wọn lẹ́kún, Ọlọ́run á fi wọn balẹ̀ o.
Àmín.
Gbogbo ibi tó bá ti ń mú, tó ti ń mú, tó ń nà, kò ní tán bẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ ara fún wọn náà.
Àmín.
So Aláàjì, eléyìí tẹ́ tá a ti mú wá látijọ́ ẹ rí, ẹ wo ọ̀rọ̀ ti DNA yẹn, tactics náà ní gbogbo ẹ̀. Ṣe rí sí tactics ni ó kàn dùn mí. Ṣe rí mo ìwà yìí, gbogbo gbogbo bàtà tí ń fa ọ̀rọ̀ yìí bọ̀, nǹkan tó jẹ́ kọ́rọ̀ yìí sú mi ni ọ̀rọ̀ bàbá Bad àwọn gangan.
Bàbá ọmọ.
Bàbá
Àwọn náà jẹ́ kí gbogbo ẹ̀ kàn sùn mí. Bàbá fuck up gan. Ṣe rí ọ̀pọ̀ tọ́ba ibi tó le dé, bí àwa yìí kéré sí bàbá yẹn, tọ́ba wà wájú wa pẹ̀lú bó ibi tó fuck up dé, bàbá yẹn gangan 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 ní epo ẹ̀dá náà. Ẹ máa wò ó ń sìn, tó bá jẹ́ pé àwọn èèyàn òṣàlámì UK tán mú yẹn ń sìn, ẹ mọ̀ ẹ́ pọ́n ti gẹ́ẹ̀tì wọn bọ́ọ̀ ní gbogbo kíní wọn ń play ẹ̀ ni. Bàbá gangan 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 ò serious. Ẹlẹ́gbọ̀n àgbà tó sọ̀rọ̀ ń sìn náà, Attorney General tẹ sùn gbà yẹn, ẹ wá rí pé máa rọ ojú rí ẹ̀ ń sìn ìpè kẹ́ ẹ lọ pẹ́ lè gbé facility, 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 facility. Mo kíní game ni even nǹkan tí n bá sọ fún yín mú ìwà yìí, ọ̀rọ̀ wọn gan mi ti ẹ̀ fẹ́ gbọ́n, because more like ibi tí wọ́n bọ̀rọ̀ yẹn dé, wàhálà, èmi ti gbé win, mo ti gbé win fún Wùmí.
Ó ti win, ó ti win in advance.
Èmi ti gbé, ẹ mọ̀ pé kọ́ ní ife lélẹ̀, èmi ti gbé kọ́ọ̀pù fún.
Ẹ ti gbé fún already.
Èmi ti gbé fún Wùmí because ó play game ẹ̀ dáadáa.
Ṣé ẹ̀ ń gbẹ́ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ka yìí?
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Bàbá fọ́pọ̀ tọ́ba ní èèyàn tó mọ game ṣẹ́rí, kò ṣe àgbà, àgbà kọ́ ni àgbà ọkọ́gbọ́n, sorry to say o.
Bọ́n ṣe máa ń sọ nìyẹn.
Bàbá ò ní wọn, ah, no, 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 ẹ gbowó lọ́wọ́ ilé àwọn tẹ́ sọ ń gbà yẹn pé wọ́n fọkọ, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ̀dẹ̀ sọ ẹ ń gbowó káàkiri, ẹ ń gbowó káàkiri. Èyí tó bá pé wà public lẹ́ máa loud, èyí tẹ́ tí ò bá ti wà, ẹ̀yin náà gbà kó deadly ẹ̀ sọ sápò. Àmọ́ yóò ṣe bí ìta ṣùgbọ́n sì ta sọ pọ́n gbà, àmọ́ owó mi tẹ́lómi gan ṣe máa ní wọ́n gbà lọ́wọ́ òun. Owó, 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 owó máa tán, èèyàn ló máa kù. Owó, gbogbo àwọn nǹkan ayé yìí, ṣé ó ju ọmọ lọ ni? Now suddenly nsìn, kò sí pé ẹ pé èèyàn jà pé kí ló pa ọmọ gangan mọ́ nsìn. DNA ló bàbá gan ò jà, bàbá gan mọ́ ìwà wọn ti mọ̀, wọ́n ti mọ bóyá ń lọ nípa kú gangan fúnra ẹ̀.
Àbí?
Wọ́n kàn stress life wa ni.
Àbí?
Wọ́n kàn stress life wa ni. Ṣé bàbá, ṣé wọ́n lè fi oògùn, sorry to say, inú àwẹ̀ làwà yìí, wọ́n lè fi oògùn àbíkú rán àbẹ́ ní ti búra ipá àwọn ò mọ nǹkan tí ó pa ọmọ wọn?
Irú ògùn yẹn ló tiẹ̀ wá òkè.
Wọ́n kàn stress life our fans now.
Ìgbà tó ti mọ náà ti change slogan wọn pé DNA làwọn fẹ́, àwọn fẹ́ díẹ̀.
Wọ́n kàn change lójijì pé mi ń gbọ́ rí kéèyàn sọ pé ikú tó pa ọmọ òun, òun ò nídìí ẹ̀ mọ́, DNA ló ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni náà.
Ah, ah.
Òun ò nídìí ẹ̀ mọ́.
DNA gan-an, ẹ̀kan láwọn ò tiẹ̀, ẹ̀kan láwọn ò tiẹ̀ tí nídìí DNA báyìí báyìí, ẹ̀ tiẹ̀ kọ́ gbé DNA kú lẹ́gbẹ̀ẹ́ mi, ikú tó pa ọmọ yẹn gangan la nídìí.
Bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ máa rí sọ lágbára Ọlọ́run fún nǹkan tẹ. Ah, kíní yẹn shock mi. As in, ibi tí ọ̀rọ̀ yẹn máa ń eléyìí gbọ́ tí mo tún wá gbọ́ yìí tó wá ní wọ́n gba 4 million. Ah, kí ló ń ṣe bàbá yìí? Gbogbo náà kówó yìí sí tí wọ́n ń gbé olóṣó ni. Gbowó ilé, gbowó ilé, gbowó ilé, gbowó ilé, gbowó ilé, ń gbóná fẹ́ owó. Ṣé gbogbo owó ọ̀hún sì ó ti jí ọmọ wọn padà? Àwọn dájú o.
Wàláì.
Gbà mí tí ọlọ́jọ́ bá máa wáyé gan, kéèyàn máa kápẹ́ èèyàn lè láti ọ̀run, kéèyàn máa tọrọ ibi téèyàn máa gbà wáyé, àwọn òbí téèyàn máa báṣì téèyàn bá máa bá wáyé, kéèyàn máa tọrọ good bash.
Bẹ́ẹ̀ni.
Torí bash tí mo bá ti bá wa bash, no, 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 sorry to say, bash burúkú ni. Bash yẹn ò dáa rárá. Kọ́lọ́n ṣàánú èèyàn ni.
Àmín, àmín.
Alájẹ máa
Ẹ ṣeun. A pàdé lábala kejì, lábala tàwẹ̀. Ẹ̀bùn àwẹ̀ wà o lábala kejì.
Àmúwa lágbára Ọlọ́run.
Àwa aláwẹ̀.
Ọlọ́run á máa fún wa sọ.
Àwa aláwẹ̀ àgbẹ̀ ògùn.
Tó ẹja máa lọ.
Ẹ fẹ́ gbọ́ kémi gbàwẹ̀.
Èyí mo máa fẹ́ gbọ́ náà bọ̀ tẹ́.
Ẹ já mọ́ lọ́ka lọ́mọ gbáradì fábala ẹlẹ́ẹ̀kejì.
A kí gbogbo wa wípé ẹ ṣé o, ojú òní tí wàá láṣẹ Èdùmàrè. Gbogbo ibi kí tá a ti ń gbọ́ wa lórí Facebook ni, ẹ tẹ́ ń padà wọ lórí YouTube, ẹ tẹ́ ń gbọ́ wa nínú ilé yín àbí níbi iṣẹ́ yín pátápátá la kékeré ṣe kó ìbá tá jọ máa pàdé ní abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì mi tí tó tọ́ Bímbọ́ Lágbájú tó gbẹmọ́ sí ayé bọ̀bọ̀ akíwá pé eré o, Eré kàbìtì.
Ayé gbẹ̀ngbẹ̀. Eré kàbìtì. Ẹ̀yin olólùfẹ́ wa, á pàdé tó bá ti di ní abala ẹlẹ́ẹ̀kejì. Tó bá ti di abala ẹlẹ́ẹ̀kejì, a máa pàdé. Ibẹ̀ yẹn láti máa, ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ abala àkọ́kọ́ náà, ẹ lè kó papọ̀, ẹ lè sọ̀rọ̀ nípa ìpapọ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni tí ẹ gbọ́ wa tí yín tòótọ́ Quadri Hamzat, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.